This morning, I was sleeping on my bed and I was just hearing this beautiful, it's a common song, a beautiful song being sang to my spirit. It was very loud. I didn't see no choir, but I was just only hearing that song. And I was singing the song in my dream. And I woke up singing that same song in my mouth. And while I was sitting there, I said, okay, let me share the grace, let me extend the grace. Let us sing the song and then pray a simple but powerful prayer. Shout ready. Everybody there. Shout ready. It's a very common song that we all know. Agbára Èṣù dà níbi tí Jésù gbé ń jọba.
Jésù gbé jọba, agbára èṣù dà, kò sí ó ti wó.
Mo ń bọ̀, mo ń bọ̀. Amen.
Amen.
Do we all know that song? Mo gbọ́ láti ojú oorun wá sójú ayé mi. It means God is going to demonstrate his power. Last Sunday, mi ò gbọ́. 2 Sundays, I didn't hear it. Why is it that this Sunday that I'm coming to Garden of Comfort, that God decided to send the choir from heaven to sing to me? It means God is actually using that song to pass a message, a prophetic message to somebody. That it doesn't matter what power has been troubling you or tormenting you. It doesn't matter what is happening in your life right now. But there is a power that is greater than all powers. So as you are singing that song, I want you to sing with authority. Pé gbogbo agbára yẹn wọ́n ti wọ́. Are we ready now? Oh yeah. Keyboard is this one. Ah, kí lẹ tẹ̀? Kí wọ́n lẹ́tún lọ yìí? Agbára Èṣù dà níbi tí Jésù gbé jọba.
Ibi tí Jésù gbé agbára èṣù dà, kò sí ó ti wó.
Kọrin dáadáa.
Agbára èṣù dà, ibi tí Jésù
Níbi tí Jésù gbé jọba.
agbára èṣù dà, kò sí ó ti wó.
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 Agbára Èṣù dà níbi tí Jésù gbé jọba.
Agbára èṣù dà, níbi tí Jésù gbé jọba. Agbára èṣù dà, kò sí ó ti wó. Agbára èṣù níbi tí Jésù gbé jọba.
Agbára Èṣù dà níbi tí Jésù gbé jọba. Agbára Èṣù dà.
Kò sí ó ti wó.
In Jesus' name we have worshipped.
Amen.
Let us quickly take that prayer point. Mo rò bẹ́ẹ̀ máa interpret torí prayer yìí tí wọ́n jáde bí mo ṣe gbọ́ ni màá ṣe sọ raw in Yorùbá language. Are we ready to pray this prayer? Sọ pé ẹ̀mí mímọ́ o.
Say, Holy Spirit.
Mo rò wọ́n máa ń gbàdúrà comfort.
I thought they prayed in the Garden of Comfort.
Ok, bóyá kò lè wá ṣe Garden of Comfort mo wà.
Maybe I'm not the Garden of Comfort.
Bóyá Garden of Blessing.
Maybe I'm Garden of Blessing. Amen for that.
Gbogbo ẹ̀ náà ló ń ṣiṣẹ́.
Everything together.
Garden of Prosperity and of breakthrough.
Yes, amen. Oh, yes, amen.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ bẹ́ẹ̀ kó ṣiṣẹ́ náà.
Let us pray. Let us pray.
Sọ pé ẹ̀mí mímọ́ o.
Say, Holy Spirit.
Gbogbo agbára àjòjì tó ń takò májẹ̀mú Ọlọ́run ní inú ayé mi.
All the strange power that is in my life.
Shout, my father, my father.
My Father, my Father.
Every strange power that is working contrary to the covenant of God in my life, Holy Ghost fire, consume them.
Every strange power that is contrary the covenant of God in my life. Holy Ghost fire, God fire
Open your mouth and pray.
over
Àwọn agbára lọ, àwọn agbára àjòjì tó ń takò májẹ̀mú Ọlọ́run nínú ayé mi.
all the strange power. That is contrary to the covenant in my life.
Iná Ọlọ́run dà, ó yá máa jó wọn.
The fire of God now begin to You people pray.
Ẹ̀yin èèyàn yóò gbàdúrà yìí. Àwọn agbára àjòjì tó ń takò májẹ̀mú Ọlọ́run nínú ayé mi.
All the strange power the in my life.
Ó yá iná kó jó wọn.
Let fire burn them.
In Jesus' name we are praying.
Amen.
Mo like bí a ṣe gbàdúrà yẹn.
I like the way we pray.
But we can do better.
Oh, yeah.
While we were praying, mo tún gbọ́ tuntun létí mi, ṣé ká sáré gbà á?
I hear another new one. Let us quickly pray.
Àdúrà mẹ́ta la máa gbà.
We're going to pray three prayers.
Ṣé ká sáré gbà á?
Let us quickly pray this prayer.
Sọ pé bàbá, gbogbo agbára tó ní mi ò ní jẹ́ èèyàn.
Say, Father, every power that I will not become somebody, that I will not become somebody.
Tó ní mi ò ní ṣe kí ni mà? Some people came to this world and they died without becoming nothing.
Oh, yeah.
They came as nothing. As a matter of fact, God created everybody to be somebody.
Yes.
So they came as something, but they lived as nothing and died as nothing.
Yes.
There are some things that God will not do until you come before Him that God, it is time for you to do it. Listen, in this life, some things will not move until you move it.
It will not move. And I'll cite an example. Last week, I was so broke. Then on Wednesday, I was about to go out very early in the morning. And I was in my car, started the car. I looked at my pocket empty. I said, God, I've been using all my time and moments just to bless people in your work. Why am I so broke? This is getting too much. I go, enough is enough. On Thursday, someone just called me. Where are you? I said, I'm so and so place. Pa, a check. Friday, pa, a check. Till yesterday. If I hear, where are you, Olishola? Can I come? And please come, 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 come. Because I know that the angels are working. Till yesterday. I told my wife when we get to this, I said, what if I didn't talk? Olúwa kí ló dé?
Father, what's happening? Lord, what's happening?
Am I speaking to someone now?
Oh, yes.
This is some problems will not depart until you speak. Ó máa gbàdúrà aggressively.
You are going to pray aggressively.
Àdúrà onítara.
Prayer with
Ó máa gbàdúrà bẹ́ẹ̀ tán lé débí.
You are praying like someone that was pursuing them.
Tí iná dẹ̀ gbọ́dọ̀ jó wọn.
And fire must burn them.
Are we ready to pray now?
Oh, yes.
Sọ pé bàbá, agbára tó ní mi ò ní jẹ́ èèyàn.
Say, Father, Power that will say I will not become somebody.
Agbára tó ní mi ò ní jẹ́ èèyàn.
Power that say I will not become somebody.
Bí mo ṣe ń gbàdúrà yìí pẹ̀lú iná, Olúwa ṣèdájọ́ ẹ̀.
Pray this prayer with fire. Lord, judge them.
My father, my father.
My Father,
Sọ̀rọ̀ náà, my father, my father.
my Father, my Father, every power I will not become somebody.
Every power that say I won't become somebody, as I am praying, fire of God, consume them.
Fire of God, consume.
Open your mouth and pray.
God pray.
Agbára tó ní mi ò ní jẹ́ èèyàn.
Power that say I will not become somebody.
Powers that say I won't become somebody in life. Power that says I will die like this. Gbogbo agbára tó ní báyìí ni wọ́n ṣe máa kú.
Power that say I will be like this.
Agbára tó láwọn ọmọ mi ò ní jẹ́ èèyàn.
The power that said my children will become somebody.
Agbára tó ní aya mi ò ní jẹ́ èèyàn.
Power that said my wife will become somebody.
Iná Ọlọ́run dà.
The fire of God.
Olúwa fi iná ṣèdájọ́ ẹ̀.
You have to consume them.
Ẹ̀yin èèyàn yẹn gbàdúrà yìí.
You people of God begin to pray.
Ogun má jẹ́ èèyàn.
The power that will not become somebody.
Ogun má jẹ́ èèyàn.
Power that will become somebody.
Èyí tó lé mi débi.
The power that pursues me.
Pẹ̀lú iná.
The fire.
Ó yá jáde láyé rẹ̀.
Come out today.
Ó yá jáde láyé rẹ̀.
Come out today.
In Jesus' name we are praying.
Amen.
In Jesus' name we are praying.
Amen.
You see, the third prayer point is a prayer of petition. Wà á nawọ́ ẹ̀ méjèèjì sókè.
You stretch your two hands up.
Wà á pariwo dáadáa.
You shout very well.
Ìwọ ní mú fóònù dání o lè nawọ́ kan.
You that with the phone, you can also one hand.
Kó má lọ máa fídíò sílẹ̀.
You with one microphone, one hand.
Wà á pariwo dáadáa.
You shout very well.
Gbọ́n tó máa sọ.
Hear what you're going to say.
Sọ pé bàbá.
Say, Father.
Ẹ̀yin èèyàn yẹ ẹ̀dẹ̀ pé sọ pé bàbá.
Say, Father.
Nígbà kẹta sọ pé bàbá.
After they say, Father, I want the blessings of the year.
Mo fẹ́ oore ìparí ọdún. Ẹ ká wọlé díẹ̀.
Put that down here.
Èèyàn mélòó ló fẹ́?
Who wants it? How many people want it?
You are going to shout, my father, I want the end of the year goodness. Sir, the Bible says, and the Lord shall crown the year with goodness. I was asking God in November, what do you have for us in December? And God led me to that portion of the Bible. Pé Olúwa yóò sì fi oore ká, Olúwa yóò sì fi oore dé ọdún ní adé.
The Lord will crown the goodness of the year.
And I said, God, what are you talking about? I said, tell my people that the month of December is our month of goodness.
Goodness.
Àwọn oore kan wà tó yẹ kó o ti gbà láti January.
There's a goodness you shall receive from January. You should have.
Ó ṣeé ṣe kó má tí ì rí gbà dé sí.
And it's possible for you not to receive yet.
But I have a message for you today. And the message is that my father, your father, our father says, he shall crown the year with goodness.
With goodness.
Ṣé mo rán obìnrin mẹ́rin tó ń fẹ́ oore ìparí ọdún?
I have 5, 4 women that want the end of their goodness.
Ẹgbẹ́ ṣé mo fẹ́ mo rí ọkùnrin mẹ́rin tó ń fẹ́ oore ìparí ọdún?
I have 4 people, 4 men that want goodness here.
Wàá wá ká ọwọ́ rẹ méjèèjì sókè.
You now stretch your two hands up.
Wàá wá pariwo bò.
You now shout very well.
Sọ pé bàbá, mo fẹ́ oore ìparí ọdún.
Say, Father, I want the goodness of the end of the year.
My father, my father, let there be a release of end of the year blessings in my life.
My Father, my Father, let there be a blessing.
Open your mouth and pray. Bàbá, èmi Ṣọlá Òdúbọ̀wálé àti ìdílé
Father, Prophet of
Name we are praying.
Amen.
In Jesus' name we are praying.
Amen.
In Jesus' name we are praying.
Amen. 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 In Jesus' name.
While we just finished this prayer point, I just had road open.
Hallelujah.
I don't know the owner of that prophecy. I don't know the person who that prophecy is being related to. That's why I had to stop the prayers. I was saying road open. Road. I don't know if that person is a woman or a man.
Amen. Hallelujah. It's a man. It's a man.
But there is a release of a covenant of road open.
Yes. Yes.
I speak as a prophet. Listen, àmì rẹ̀ tó tayọ ni màá fi mọ̀ pé wọ́n ló ní.
It is your amen that goes up the best.
Bó o bá ṣe ṣàmì sí, lọ́lọ́run á fi mọ̀.
As much as you're going to do the amen, that the Lord will know it, that you are the one that owns the prophecy.
Èmi gbọ́ wá mọ̀ pé ìwọ ló ní àsọtẹ́lẹ̀. I speak as a prophet into your destiny.
Yes.
Wherever you have been experiencing closed doors, my Father, by your loudest amen, your doors are open. We are still going to revive ourselves after the sermon.
Oh, yes.
But my father has started reviving us already. Ẹ̀gbọ́n, ohun tó ń bọ́ sí dáadáa fáwọn kan.
Here. What makes good for some people,
Ohun táwọn kan fi rọrùn ṣe.
some that are struggling to do,
Agbára tó fẹ́ kí wọ́n máa tiraka ṣe.
the power that wants you to keep them struggling to do it.
Mommy, I met someone and that person told me he got to America, sir.
Yes, sir.
Sir, under 8 months, what's in a green card? 8 months. I said, how did you do it? What happened? Have you been processing the green card from Nigeria? He just said, I can't explain. It's the goodness of God. You know, people have a way of coding information.
Confirmation.
They decided to code that information.
It is God.
And you know me now. I have a way of màá wọnú ẹ̀ máa lọ tó máa fi sọ.
You go down. To go in. You go into it until you say it.
But 8 months, green card. I was at Okebala not quite long. And I was telling her about a man that we were praying for. 25 years, no green card in America. 25 years, kò jáde ìlú ìrí.
He never departed this country for 25 years.
Àwọn mate ò ní dá wọn mọ́ nígbà tó bá wà fi
It makes him not recognize when he returns back home.
mate là ń sọ, kò ní dá family house wọn mọ̀ mọ́.
In his family house, he will not even recognize him.
With the transformation going on in especially Lagos now.
Uh-huh.
Kò lè kọjá Òṣòdì, kò lè fo títí Òṣòdì.
God bless you, sir. God bless. And here is somebody 8 months. Ìrọ̀rùn ni. Mo sọ̀rọ̀ sínú ayé ẹ̀yà kan.
It is. I speak to the life of one person.
Májẹ̀mú ìrọ̀rùn.
The covenant of ease.
Májẹ̀mú ìrọ̀rùn.
The covenant of ease.
Orí ọ̀fẹ́ ìrọ̀rùn.
Or the covenant of ease.
Torí pé o ṣàmì, ó yẹ kó bẹ̀rẹ̀ ṣẹ́ nínú ayé rẹ̀.
Because you say amen. Let it speak to your life in Jesus' name.
In Jesus' name we are praying.
Amen.
Shall we be seated? Ó ti ń ṣe bíbí ìsọjí.
It's acting like revival now.
Kàkà má lọ fi ìsọjí substitute wa.
So we don't substitute revival for sermon.
Ó ti ń ṣe bíbí ìsọjí nìyẹn.
It's acting like revival for our Father.
Sọ fẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ pé báwo ló ṣe ń ṣe ẹ̀yìn.
Tell you, how is he acting? How is it with you? Ask the person next to you.
Sọ pé lọ́yẹ̀ pé báwo ló ṣe ń ṣe yín mà.
How is he acting upon you? How is he with you?
Amen.
Amen.
If I talk to you, please respond. And if I ask you to talk to somebody, please respond. Ẹni bọ́wọ́ mi ṣe ń gbọ̀n.
Oh, yes. You can see how his head was shaking.
Mi tiẹ̀ wá mọ bóyá ń ṣe ní agbára àti sọ̀rọ̀.
He doesn't know how he's behaving anymore.
Am I speaking to somebody now?
Oh, yes.
Sọ fẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́.
Tell the person next to you, or someone that can hear your voice, say there's glory here today.
Àbẹ̀ tó bá lè gbọ́ ohùn ẹ̀. Sọ fẹ́ yẹ pé ògo wà ń bí lẹ́nu. Ó dẹ̀ sọ̀rọ̀ bá. Sọ fẹ́ yẹ pé ògo wà ń bí lẹ́nu.
Why don't you speak? Say there's glory here today.
Now wọ́n padà sọ fẹ́ yẹ pé èmi mo ní gbogbo ẹ̀.
Say I am the one that owns every glory here today.
Hey, listen, the Bible says the kingdom of God suffered violence and the violent one take it by force.
Somebody by fire, fight by force.
Take it by force. Take it by force. Take it by force.
By force.
So if someone is still thinking, should I talk? He asked us to say something. Should I say it? He was say it. Kó tó sọ jí, ìwọ ti gbà á.
Why don't you say it? You have grabbed it.
Sọ fẹ́ yẹ pé àlókò wà bílẹ̀ ní ògo.
Tell somebody, there's glory here today.
Ó máa pariwo sọ pé ògo, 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 ògo.
Say glory, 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 glory.
Sọ fẹ́ yẹ pé ògo pọ̀ bílẹ̀ ní.
Say there's glory coming here today. Tell somebody.
Ṣùgbọ́n èmi ni mo ní gbogbo ẹ̀.
But I am the one that owns all the glory.
Èmi ní gbogbo ẹ̀.
I own everything.
Èmi ni mo ní gbogbo ẹ̀. Sọ fún ẹnìyàn wípé bó ti wù kí ìbùkún kó pọ̀ tó nínú ẹ̀sìn tòní, ilé mi ló ń lọ.
Tell the person that no matter how much that person will be, in today's worship, it shall come to my house.
If you believe, shout a mighty amen.
Amen.
I've been coming to Garden of Comfort for a long time, but I can see something different today.
Transformations. Transformations.
Even the spirit is different too.
Transformations.
You are tempting me to change my parish.
Transformations, sir.
The spirit is different.
Transformation, sir.
Transformation.
Yes, sir.
I speak a covenant and prophecy of transformation.
Oh, yes.
In your life.
Oh yes.
Agbára tó ní káyé rẹ̀ pọ̀ bákan náà.
The power that says you should be stagnant.
Agbára tó láyé rẹ̀ ò ní yí padà sí rere.
The power that they will not change for good.
Lọ́la kó sàmì lórí ìdúró.
As you say amen upon your standing.
Lọ́la kó sàmì lórí ìdúró.
As you say amen upon your standing.
Àfi tó o bá sàmì lórí ìdúró.
Except you don't say amen upon your standing.
Bí àsọtẹ́lẹ̀ yóò ní ṣẹ.
The prophecy will not work in your life.
Ṣùgbọ́n lọ́la kó sàmì lórí ìdúró.
But if you say this amen on your standing, power that say your life will not change for good.
Agbára tó láyé rẹ̀ ò ní yí padà sí rere. Pẹ̀lú àtẹ́wọ́ tó ṣe yìí, agbára bẹ́ẹ̀ kó gbiná sọ̀rọ̀.
You say amen. The power of God be burned up in Jesus' name.
Let us be seated.
Yes.
Because when I'm feeling this way, I just keep going on and on praying and praying. Our sermon today will not be very too long. By the grace of God, Baba Ijo. Because we have a lot of work to do. We are going to decorate fresh anointings with fresh robes and admit them in fresh office. And before they do that, they are going to give the Lord fresh offering. Am I speaking to somebody now?
Oh, yes.
How many people are going to be robed today? Who are they? Who are the special people that we are here because of them today? If you are sitting down, stand up. I want to see you. If you are already standing, remain standing. 1, 2, 3, 4. You are the fifth person, Abi. Just 5, right? Where is the sixth person? Oh, okay. The grace will be with her or him.
Amen. But up here also 7. Oh, okay, no, 6, sorry.
7, Abi. Let us be seated. Make sure you have your Bibles in your hand. When the time comes to use that Bible, I will tell you. If you don't have a Bible, you can borrow one. Am I speaking to somebody?
Oh, yes.
Now, in the world, if you are given a new title in the world, if they make you a chief in the world, you need to see the way it is being celebrated. I don't know of every other place, but I'm so sure about in Nigeria. You become a chief. You will bring almost all your town, almost all the people in your town. Now, you people have become a chief in the kingdom of God. Where are your guests? When I was coming this morning, you know, I have planned how I'm going to walk, because I was planning this place will be filled with people so that maybe I will not have enough room to pass. The new anointees, where are your guests? Are they still on their way?
Yes.
I want to believe so, right?
Yes.
Okay. They will get here safely in the name of Jesus.
Amen.
So I was thinking, God, what do you have for your people? And yesterday, sir, I've been reading, but yesterday I got the topic. So that is why I told him to come closer. Because at some time, intermittently, I will deliberately speak in Yoruba to buttress my point. You know, Yorùbá ní nǹkan tá à ń pè ní ẹwà èdè.
The Bible, Yoruba has have a beauty of language.
Language, Yoruba has it. So there's a way you say it in that language that it will sink. So lẹ́nìí, màá máa bá wa sọ̀rọ̀ bí Olúwa ti fi sí mi lọ́kàn lánàá nípa topic tá à ń pè ní oyè tàbí òye bí mo ṣe kà lánàá.
Today, I will speak to us as the Lord has placed in my heart yesterday about the thing of today, understanding or rank, okay, or understanding.
Or rank. Rank or understanding. Wo èèyàn kan nítòsí ẹ̀.
Look at someone next to you.
Face ẹni ẹ face to face.
Face that person, kuru kuru, eyeball to eyeball.
Sọ fẹ́ni ẹ wípé oyè tàbí òye.
Tell that person, rank or understanding.
Sọ nígbà kejì, oyè tàbí òye.
Say second, rank or understanding.
Sọ nígbà kẹta, oyè tàbí òye.
Say it third time, rank or understanding.
Bèrè lọ́wọ́ rẹ pé èwo ti yín bẹ̀.
Which one is yours? Ask the person.
Amen.
Amen.
I was driving when I received that topic. I was driving. Oyè.
Understand?
See, this message will not be limited here. I'm still going online. Màá wá fún
I'll now spread it out.
ẹni tó bá ta bàkó tún bẹ̀ ṣe.
I'll now say,
Màá fún báyìí.
I will spread it out.
But today is just going to be like a tip of the iceberg.
Ice power.
Why do we anoint people in Celestial Church? Why do we give people ranks? One of the reasons why the Lord established the program of anointment is for separation. To separate people from people. Láti yọ èèyàn lásán, láti yọ èèyàn pàtàkì láàárín àwọn èèyàn lásán.
Separate another person. Separate an important person amongst another people.
Listen, I have seen people that have been in Celestial Church of Christ for 40 years and something did not speak to their brain to go and get anointment.
Anointment.
Àwọn glorified advanced brother.
You glorify advanced brothers and sisters.
Èyí ó yẹ tí wọ́n yẹ.
That's their rank.
Advanced idonte brother and sister.
Advanced, stay down, brother and sister.
They know every history about the church.
Oh yes.
But something has never ministered to them that you need anointing. Brother now what?
Their brother, they've killed but die with that brother.
Brother yẹn kú.
Some people.
So the first, if you are able to get an anointment, if it is one, or you are able to get a rank, if it is the first step that you need to do is to give thanks. Àwọn tí ó fẹ́ ló ń pè, àwọn tó pè ló yàn, àwọn tó yàn ló ṣe lógo. What's up? What's up? What's up? Àwọn tó yàn, àwọn ló ṣe lógo.
Those are the chosen. Those are the ones he glorifies.
We are still going there. He told Moses, he said, decorate Aaron and his sons to work as priests in my office.
Yes.
He said this anointment is for glory and beauty. Òróró tó gbà, ohun méjì ló ṣiṣẹ́ fún.
The ointment you have. Two things it works for.
We will read it. Wà á kà fúnra rẹ̀.
You will read for yourself.
That's why I told them to have their Bible in their hand.
Bible in your hand.
Ohun méjì ló ṣiṣẹ́ fún sà.
The two things it works for: glory and beauty.
Ògo àti ẹwà. Kìdí ẹ̀ ṣe gbogbo èèyàn ló lè rí gbà.
It's not everybody can receive it.
Àwọn kan máa lo 50 years nísàlẹ̀ ìwọ̀n ní láwùrẹ̀ ẹ̀ ọkọ̀ báyìí wọ́n ní rí gbà.
Some people will work 50 years and not get one anointing.
Ìmí máa dẹ̀ dáwọ́ àmì òróró fọ́lùsọ̀ olùsọ̀ ṣe ń fẹ́ àná jẹ.
And some people will not, the shepherd is will not take it.
Àwọn ni kò dúró di next year, dúró di next year, dúró di next year tó fi máa sú.
And that's a wait until next year. Wait till next year. Wait till next year. Until he gets tired.
So ìwọ tó o bá lórí ọ̀fẹ́ gbà tó o gbà àmùrè nísẹ̀lẹ̀, àmùrè ọ̀ṣọ́fà, àmùrè olùjọ mímọ́, ohun àkọ́kọ́ ni wípé fọpẹ́ fọlọ́ tó ń tí àwọn bàbá rẹ tí wọn ò rí gbámú, tí wọ́n fi kú sínú ogun, táyé wọn fi wà bákan náà, tí wọ́n fi kú sínú òkùnkùn, òrìṣà ilé bàbá wọn, òun lọ́lọ́run yọ̀ǹda fún ọ lọ́fẹ̀ẹ́.
You that can receive glory and grace, that you get one Lord in Celestial. The Samaria of Celestial, the Lord of Holy. The first thing is that give glory to God. Because what your fathers that they could not get, so they die in battle, that their life was the same, that I die in darkness. The agreement of their father, and the Lord has given it to you easily.
Kò sóye owó tán lè ní kó mú wá
There's not much how much money they ask you to bring about anointment or about investiture.
nígbà mi òróró tàbí nígbà ìwúyè, ó yẹ kó o lè ṣe times three torí orí ọ̀fẹ́ tó o máa rí gbà nínú àjẹjẹ tán ni ó yè tàbí òye.
You should be able to do 3 times 3. Because the grace you're going to get out of it, it is everlasting. The rank or understanding.
Second lesson tèmi ni màá ti bẹ̀rẹ̀.
I'll start from second lesson today.
Colossians chapter 1 and verse 12.
Colossians.
Verse 12 yẹn nìkan mo fẹ́ lò second lesson.
It's only verse I'm going to use in the second lesson.
Yes.
Giving thanks to the Father.
Giving thanks.
Thanks.
Church, giving what?
Thanks
Thanks to the Father.
Fresh anointing giving what?
to the Father. Thanks.
Let the new anointing shout hallelujah.
Hallelujah.
You are the celebrant today. Oh. In fact, I will not call you new anointing, I will call you celebrant. Let the celebrant shout hallelujah.
Hallelujah.
Mommy, giving
Thanks to the Father
Thanks.
to the Father.
who has qualified us to partake of inheritance.
Mumbo, who has done what now? Who has qualified?
Who has
A lot of people
Qualified.
qualified us to partake of the inheritance.
don't have their Bibles. That's why they are not responding. Mo ń bọ̀ mọ́mí ẹ̀ farabalẹ̀, àjọ ṣiṣẹ́ ni.
Now hold on. We are working together.
Tẹ bá sáré jù mo lè ní kájọ dúró tí màá fi parí wàásù ẹ̀dẹ̀ ní jókòó.
If you want to, I will ask you to stand until the end of the service.
So ẹ̀rọ ajé ní díẹ̀ díẹ̀ díẹ̀.
Please take it step by step.
Who has done what?
Qualified.
Qualified.
See, church, none of us is qualified. Nítorí pé nínú ẹ̀ṣẹ̀ ni ìyá mi sì lóyún mi.
Because in a sin did my mother conceive me.
Nínú ẹ̀ṣẹ̀ àti àìṣedédé ni a gbé bí mi.
In sin, and my knocking that you conceived me, that you born, I was born.
No man is qualified.
Qualified.
No man. Except you have never sinned before in your life. If there's anybody here who has never sinned, raise up your hand. So if there is none, it means none of us is qualified. But it pleases my Father, your Father, our Father, to do what? Qualify us. It means the line on your waist and my waist is a sign of what? Qualification.
Qualification.
If you go out there and they tell you what are your qualifications, you say elder brother, elder brother, senior leader, leader, superior senior leader.
Qualification.
You can say, I have so many qualifications.
Qualifications. Move forward.
Who has qualified us to be a partaker of the inheritance of the saints.
A partakers of what? Of the inheritance of what?
The inheritance of the
Of the saints.
Saints.
saints in the light.
Oh. It qualified us, not just mere qualifications, but as an inheritance of what?
Of the saints in the light.
Of the saints. The saints. Those that walk in the light and are dead. Àwọn bàbá wa ti ṣiṣẹ́ lẹ̀ Àwọn SBJ Ọ̀ṣọ́fà ṣiṣẹ́ o.
Work for us. SBJ worked really tirelessly.
Àwọn ee bàbá padà ṣiṣẹ́ o.
Baba SBJ worked right.
Bí Ọ̀ṣọ́fà ṣe ṣiṣẹ́ tó mà, ẹsẹ̀ rẹ̀ ò tẹ Amẹ́ríkà tó fi kú o.
As much as Oshoffa worked, his legs did not step into America.
Èmi àti ẹ̀rì l'Amẹ́ríkà o.
But you look at you and I in America today.
Òun ti ṣiṣẹ́ rẹ̀, àwa wá ń jẹ́ o.
He has worked down for us, and we are enjoying it.
He qualified us as an inheritance of the labour of the saints. Ìyẹn túmọ̀ sí pé ohun ẹlẹ́ẹ̀kejì, gbogbo alámì òróró, àjogún ni ẹ́, àjogún ni ẹ́, àjogún ni ẹ́.
That means the second thing, every anointed, you are inherited, you are inheriting, you are inheritance.
There is something for you to inherit. Ìdí táyé rẹ fi wà bákan náà ni pé o ò mọ̀.
The reason why you are standing one stagnant is because you don't know.
Kí ni ohun tó o fẹ́ jogún?
What do you want to inherit?
Àwọn ògo ilé bàbá rẹ.
The glory of your father's house,
Máa ṣàyà yàyà. Àwọn ògo ilé ìyá rẹ.
the glory of your mother's house,
Àwọn ògo tó wà níbi tó ti ń ṣiṣẹ́.
the glory that is here that you have been working for.
Láàárín àwọn ọ̀rẹ́ rẹ kò yẹ kí ògo àbí ìmọ́lẹ̀ yẹn kan kó tàn ju tiẹ̀ lọ.
Amongst your friends, you know what's glory of life should be better than that.
Torí pé àjogún ni ẹ́.
Because you are an inheritance.
Fọwọ́ ọ̀tún ẹ̀ sí àyà.
You put your right hand upon your heart.
Sọ pé èmi Ṣọlá Òdúbọ̀wálé.
Say me Olumide Ogunbanjo.
Èṣẹ́ tó ń bá mi dárúkọ mi yẹn o. Sọ pé èmi Ṣọlá Òdúbọ̀wálé.
Say me Olumide Ogunbanjo.
Àjogún ohun rere ni mí.
I am inheritance of goodness.
Sọ pé látòní lọ.
Say from today forth, and the whole world, all the world, go and work and bring all the goodness and bring it unto me because I'm an inheritance.
Gbogbo ayé o. Gbogbo ayé o. Ẹ̀yin ẹ lọ ṣiṣẹ́. Kẹ́ ẹ kó gbogbo èrè. Kẹ́ ẹ kó wá sọ́dọ̀ mi. Torí àjogún ni mí. Kọ́ lọ ṣiṣẹ́.
Let them go and work.
Kọ́ lọ ṣiṣẹ́.
Let them go and work.
Amen.
Amen.
Verse 13.
He has delivered us from the power of darkness and conveyed us into the kingdom of Son of His love.
And what? Ẹ jókòó mọ́ mi o. Ẹ̀yin ẹ jókòó báyìí. Ẹ jókòó. Tí bá tún ní ìdílé màá ní kẹ́ dìde.
Okay.
And he has delivered us from the power of darkness.
Darkness.
Ẹlẹ́ẹ̀kẹta, alámì òróró tàbí alámùrè is a person that has been delivered.
Thirdly, an anointee or an anointed person
A person that has been what?
delivered the power of darkness.
From what? The power of. Ẹ̀gbọ́n, bó bá jẹ́ lóòótọ́ láti gbà lọ́wọ́ agbára òkùnkùn.
Here, if truly we have saved you from the hands of darkness,
Tó wá jẹ́ alámì òróró tàbí alámùrè nínú ìjọ.
if you are an anointee or someone that owns has a Lord, and some things now happen,
Tí àwọn nǹkan kan wá dé, tó wá padà lọ sọ́dọ̀ àwọn tá a gbà ọ́ lọ́wọ́ ẹ̀.
and you return for those that you have been delivered from.
Gbọ́ eléyìí kì í ṣèpè òdodo ni o.
Hear this from me. It is not the curse, it is true.
Ẹsẹ̀kẹsẹ̀ àmùrè tó wà ní abẹ́sẹ̀ gbógun tiẹ̀ o.
As I said, the Lord begin to trouble you.
Àbẹ́mọ̀ pé àmùrè ní ẹnu.
Don't you know that a Lord has a mouth?
Àbẹ́mọ̀ pé àmùrè á máa sọ̀rọ̀.
Don't you know Lord speaks?
I was teaching people about the power and the mystery of loins.
Mystery of anointing.
No, 2 weeks ago I saw nípa àná loin àmùrè nìkan láti tó wà lórí YouTube. Kò type when you get to power of loin in Celestial by Shola Odubowale, you will see it on YouTube.
Third type. Loin. Celestial.
Ọ̀rọ̀ àmùrè á lè yí ẹ dáadáa. I am recommending it for all the celebrants.
So you understand.
I told them the loin that man dey sí.
The loin that we put around our waist, don't you know he has mouth and he speaks?
That's my àṣọlẹ́nu a máa sọ̀rọ̀. Let me give us the example. Someone came to me, a woman that has the child in her womb. Ìyàwó mi ti correct mi ti máa gbàgbé.
The wife of my
Ó kọ minus, ọmọ inú ẹ̀ kọ minus, kí ló breech baby àbí?
the preacher.
Nǹkan tó pè nìyẹn. The baby in her womb was not in the right position, and she came to me. The first time that I had that case, I've never had that kind of case before. And I ran to the altar. Olúwa kí n máa ṣe lé àti ṣiṣẹ́ ìṣẹ́gun ti jẹ́ mi ṣiṣẹ́ oní minus rí o.
Lord, what am I going to do today? We have done so much ministry work. I have never done the work of subtraction or minus.
Èmi ò dẹ́ ṣe wọlé textbook.
I'm not a prophet of textbook.
Tó bá pẹ́ kí wọ́n wọlé mi ti ní textbook tó bá fẹ́ ṣí.
Some prophets have the textbook that they go to, the pages.
Page 5 paragraph 2 number 3.
Section 2.
Tán iṣẹ́ tó bá gbé aláboyún wá kẹ́ẹ̀dì kẹ́ wá sọ sí odò kẹ́ wá ka Psalm 3 ní òhò kẹ́ sì so ara yín mọ́ ceiling fan tẹ́ bá fẹ́ kà.
The work in the tie it together. You now put it in the river. If you read something in the I now tie yourself.
Useless prophet. Wọlé textbook.
Prophet textbook.
Kò mọṣẹ́ tó gbà.
He doesn't know the work he has done.
No, bàbá èmi ò ṣe wọlé textbook yìí o.
Father, I am not the prophet of textbook.
N bá sá lọ pẹpẹ kí n máa ṣe o.
I went to the altar. What am I going to do?
Bàbá mi sọ fún mi pé mọ́lẹ̀ méje péré ni màá lò.
My father said, I only need 7 candles.
Ó ní tí bá ti mo lò mọ́lẹ̀ méje.
If I use that 7 candles, he said, I should just tie them together.
Ó ní kíkọ̀ dípọ̀. Ó ní kí wá gbé sí ikùn ẹ̀.
He said, I put across our tummy.
Ní minus bí ọmọ yẹn ṣe kọ́.
As minus as the child has faith.
Ó ní kí wá ka àwọn sáàmù kan.
He said, I read some Psalms.
Tó o bá fẹ́ kọ́ wá kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹ̀mí mi ní sọ ẹ̀sìn náà.
If you want to learn how to come and learn from me.
Ó ní tí bá wá ka àwọn sáàmù yẹn.
He said, I should read those Psalms.
Ó ní kí wá máa gbàdúrà.
He said, I should be praying.
Ó ní tí bá ti ń gbàdúrà ó ní kí wá máa yí candle yẹn.
He said, while I'm praying, he said, I be turning the candle into the right place where the child's supposed to be.
Sí right mark, sí right place níbi tó yẹ kí ọmọ wà. Olúwa ṣe kankan yà mí lẹ́nu lọ́jọ́ yẹn.
The Lord did something that I was amazed.
Ẹ sà bí mo ṣe ń yí candle yẹn sà.
As I was turning the candle, the Lord was screaming.
Ọmọbìnrin yẹn ti yé.
He said, it was the candle I was turning.
Candle ni mò ń yí o. Ọmọbìnrin olóyún yẹn ṣe yé.
The woman praying, I said, hey.
Nígbà tá a dẹ̀ gbàdúrà tán, mo ní kó máa lọ.
And I went after praying, I said, leave.
Olúwa ní kí n ṣe candle yẹn bó ṣe yẹ ká ṣe.
The Lord said I should do the candle as way it's supposed to be.
Tó o bá fẹ́ mọ̀ wá lọ bá bàbá kí Ṣadé wà lọ́wọ́ sẹ́yìn.
If you want to know, go to Shepherd the States.
Ẹ wà wá kọ́ ẹbí.
And so that you same teach you the state way.
A lè ṣe candle yẹn. 2 weeks.
After.
Yes.
Ọmọ tó ẹgbẹ́ tó bá sọ̀rọ̀ pain wà nínú ọ̀rọ̀ ẹ̀.
The woman that when she's pain, when she speaks, I said, Prophet, hallelujah.
Mo kọ̀kọ́ wo ní hallelujah. Mi tún wo nọ́mbà ẹ̀yìn rèé.
I said, look at it.
Ohun etí jáde lórí yà.
This voice has changed.
Mo bímọ lánàá.
I had my child yesterday.
No surgery, no anything. Nígbà tó máa fi bímọ yẹn, ọmọ ti wà ní right place.
I don't know. The child has been in the right place by the time I was being delivered.
That is God in Celestial. Ẹ máa fi tọ́lọ́mọ tí wàá mọ́ta mi.
Come and see where the Lord was going to capture his enemy.
Mo wá lọ ṣọ́ọ̀ṣì kan lọ mínísítà.
When I went to the church to go and minister, they said I should come and pray for the pregnant one.
Bàbá ní ká wá gbàdúrà faraboyún kan. Madam, kí ló ń ṣe yín?
What is happening to you?
Ó ní ọmọ yẹn kọ minus.
He said the woman is minus.
Mo kọ̀ báyìí.
I said, I just hissed.
Just simple as ABC.
See.
Ọ̀rẹ́ mi fún mi ní mọ́lẹ̀ méje.
Give me 7 candles.
N bá kó mọ́lẹ̀ méje.
I took the 7 candles.
N bá fẹ́ bẹ̀rẹ̀ process.
I wanted to pass the process.
Ó gbóhùn létí mi.
I heard in my ear, who sent you?
Pé ta ló rán ẹ? N bá dà mọ́lẹ̀ méje lẹ̀.
And I put the 7 candles down.
Ọ̀rẹ́ tí mo lọ mínísítà ṣọ́ọ̀ṣì wọn jẹ́ sáré kúnlẹ̀ wájú pẹpẹ kékeré.
With my friend, the friend I went to minister. Let me quickly kneel down before the altar.
Bàbá, ẹ má bínú, kí ni ká wá ṣe sílẹ̀?
Father, do not forgive me. What shall we do to this one?
Ó ní eléyìí ò gba ìmọ́lẹ̀ méje.
He said, this one is not about 7 candles.
One candle.
A candle.
As an anointee, as someone with rank, you must build a relationship with God. In Celestial Church and in the prophetic, 1 plus 1 is not usually, it's not always 2.
2.
At times, before God, 1 plus 1 can be 101 if there's anything like that. 100 and killing, 1.
1 to 1.
Lọ́ba wa English yẹn. I said, I wanted to use 7.
Who sent you?
He told me to use 1.
One.
And I blessed one. We did it at the same time. Oluwagbogbo.
And the Lord took the glory.
Then I returned back to my church.
Yes.
Another case came. Not knowing that God was teaching me a lesson.
That those cases being directed to me.
Olóyún -1. And these people, they would have told them that in their church that surgery must not be performed, or else they will die.
A pregnant with minus.
As a matter of fact, this particular third experience, this first two previous experiences was in Nigeria. This one was in America. So when this lady came in America, I have learned my lessons the second time. So I didn't even bother to take 7 or 1 candle.
It's a candle.
Oya ní ìdàgbẹ́ ní má sọ̀kalẹ̀ àbẹ̀sẹ̀ gbàdúrà Olúwa Olúwa.
And I did the Holy Spirit come down. I said, okay, oh Lord, oh Lord.
Bẹ́ẹ̀ ni mo gbọ́ ohùn yẹn pé tú àmùrè tó wà nídìí ẹ̀ so mọ́ nínú ibi tí mò ń lọ nìyẹn.
That's I hear I heard the verse that tie the loin your tie it until the pregnancy. That's where I'm heading to.
Ọmọ tó ti wà ní minus for long.
The child that has been minus in the pregnancy,
Táìmù tó yẹ kó bímọ ti kọjá.
the time that was delivery had gone past, and I taught in the spiritual realm, he said in the various spirits, the various spirits were waiting for the operation so that they will take that child away.
Wọ́n lè sọ fún níjọ ẹ̀mí pé ó ní ẹgbẹ́ ìmèrè. Àwọn ẹgbẹ́ ìmèrè dúró de kí wọ́n ṣe operation kí wọ́n lè mú lọ níbi operation. Tí wọ́n bá lè ṣe operation, kò lè bí ọmọ yẹn bẹ́ẹ̀ yẹn.
If the next one prophet was not prophet, she cannot deliver the child.
Kí ni ká wá ṣe?
What shall we do?
Mo lè sọ àmúrè.
And I tied the loin, and I heard,
Bẹ́ẹ̀ mo tún bẹ̀rẹ̀ sí pé tí ẹ ò pẹ́ under 48 hours.
it wasn't that long, it was under 48 hours.
Ó dẹ̀ bímọ wọ́rọ́wọ́.
And she had this delivery.
Mo wá jókòó pé agbára wo ló wà nínú àmúrè tó lọ bá ọmọ sọ̀rọ̀ nínú ọkàn?
And I sat down. What is the power in the loin that will speak to the child in the tummy?
Ibẹ̀ yẹn lẹ̀mí Ọlọ́run ti sọ fún mi pé àmùrè táwa kàn ṣe wọ́n dì yẹn, ó ní ẹnu, a sì máa sọ̀rọ̀.
And the Spirit of the Lord told me, the Lord that we're tying upon our waist, it has a mouth, and I will speaking.
Mo gbàdúrà fún gbogbo alámì òróró tó wà bẹ́ẹ̀.
I pray for every anointing here today.
Gbogbo ẹni tó ti lu àmùrè, agbára tó sọnù nínú àmùrè tiẹ̀, iná tó sọnù nínú àmùrè tiẹ̀, támùrè wá dàbí ọ̀já lásán nítorí tó lẹ́nu tó sàmì yìí, ó yẹ kí iná Ọlọ́run kó padà sínú àmùrè rẹ̀.
For those that are using loin, the power that they lost in your own loin, the fire that they lost in your own loin, that the loin has become ordinary. You have amen. Fire of God return it in Jesus' name.
Àmì wọn gbọ́ níná nínú, iná Ọlọ́run kó padà sínú ayé rẹ̀.
The amen doesn't even have fire. Fire of God, go back to your loin.
Amen.
Amen.
So back to original point number 1. Why do we anoint people in Celestial?
For separation.
For separation, sir.
Yes, sir.
For separation. So that we can be able to identify. Now we have 100 people, 100 worshippers in the church. And we want to conduct special spiritual work. And I look at the 100 people. What am I looking at? Who are the people with loins? Who are the elders? When I see people with one cross, I know their position. When I see people with three crosses, I know. But so, the reason why they give you loin is to separate people out of people. And why are we able to identify? Because we know that if you have one cross, we know your position and where you belong to. Now, if you have three crosses, we know that you have grown. I'm not speaking to somebody now.
Oh, yes.
Pé ẹni tó ní three cross létí àmúrè tiẹ̀, òun ti dàgbà ju ẹni tó ní one cross lọ.
The one with three cross in his loin, that person has grown. That one person that has a cross.
Ìdí kẹrin tó ṣe ń fúnyàn lámùrè, òun ni wípé kí gbogbo ayé lè mọ̀ pé o ti dàgbà.
The fourth reason that loin is given to you is that so that the whole world will know that you have grown.
God bless you. Ìdí kẹrin tó fi ṣàmùrè wọn dì kí gbogbo ayé lè mọ̀ pé o sí lójú kan mọ́, o ti dàgbà, o ti dàgbà.
That's the fourth reason that you have loin around your waist, so that the whole world will know you are no more stagnant. You have grown. You have grown.
Ní ilẹ̀ Yorùbá, ohun táwọn èèyàn bá wà láàrin tó ń sọ̀rọ̀, ohun tá a
In the land of Yoruba, when people are in the midst gathering, The one that's grown than the others.
àwọn tó kù lọ, òun ni bí eléyìí bá ṣe sọ̀rọ̀.
As much as I'm going to talk, understanding.
Ìyẹn túmọ̀ sí pé òye tó ní ó máa dá fún sà, òye tó fi sọ̀rọ̀, òye tó fi sọ̀rọ̀.
The understanding which you use to talk, the understanding that you use to talk, that means
Ìyẹn túmọ̀ sí wípé ohun tá a fi ń dá olóyè mọ̀,
what we use to identify
òun ni òye tó fi ń ṣe gbogbo.
is understanding you use to understand.
Proverbs chapter 4 verse 7. Mọ́mì, ẹ ti wà nú ẹ̀mí. Proverbs 4:7. Ẹ padà sínú ara. Ẹ̀mí yẹn ti pọ̀ jù. Proverbs chapter 4 verse 7.
12 verse 7.
Proverbs 4:7.
Wisdom is the principal thing.
Wisdom is the principal thing.
Therefore get wisdom.
Get wisdom.
Therefore, get wisdom. But, yes.
And with all thy getting,
Mo ń bọ̀ wá with all thy gettings.
All thy getting.
Oníbodè ẹ bá mi ṣiṣẹ́ àwọn àgbàlagbà tó bá wà lẹ́nu ọ̀nà.
All those are there.
Ẹ máa ṣe ayé kìíní fún wọn.
Let them come in.
You can, just, if they want to come in, you can, move the cross so that they can come in.
Grace, grace for them to come in.
Yes. So that you won't be distracted. Let no anybody say, hallelujah, the good why you don't sing. If you see them, just remove the cross, let them come in.
Those.
We are giving them the grace today so that we won't be distracted.
Yes.
Am I speaking to somebody now? In all thy gettings.
get understanding.
Mo ń bọ̀ mọ́ mi. In all thy gettings, and that's what I want to explain first.
It's
That is, in everything that you get in your life, in all thy gettings.
everything in your life.
When you are planning to get yourself a beautiful house, because as you are stepping in 2019, my father, the God of Christopher Akínsàdé, will buy houses for people here.
Amen.
I said the God of my Baba Akínsàdé, àwọn tó wojú Olúwa fún ilé, pé apartment máa ti sú èmi, ní tí èmi jẹ́ ọ̀kan nínú wọn, mo ní Olúwa máa ra ilé tuntun fún wọn.
Those are looking up to the Lord for a house. The apartment, I'm tired of being apartment. I am one of them. I said, the Lord will buy new houses for you in Jesus' name.
Màmá ọ̀dọ́dẹ́kọ̀ Nàìjíríà lọ́kọ̀ yín wà tẹ̀sáré fòdìdí fún yín díẹ̀.
Your husband is back in Nigeria celebrating harvest today.
Ẹ fẹ́ ra ilé ìta Amẹ́ríkà náà.
You want to buy that one of America.
Wọ́n gbogbo láti Nàìjíríà yẹn.
You have left that one of Nigeria.
It is released in Jesus' name.
Amen.
As you are planning to get yourself a house, an SUV, vacation to choice countries in the world, as you are planning to get whatever you want to get, the scripture says, in all thy gettings, in all thy gettings. Get what, church?
Get understanding.
Understanding. Get what, sir?
Understanding.
Get what, man?
Understanding.
If you get all thy gettings without getting understanding, all thy gettings may be easily lost.
Mm-hmm.
But when you get understanding before all thy gettings, then no power can take it. Everybody verse here, man.
Get understanding. Exhort her,
Exalt understanding.
and she shall promote thee.
Òye tàbí kíni?
Understanding or rank.
Òye tàbí òye. Òun là ń sọ o.
Understanding or rank.
Church tí bá bá iṣẹ́ ìbàdàn mi lò.
That's what I'm speaking of. If I'm speaking to you, if I say understanding or rank, understanding or rank,
Òye tàbí kíni? Òye tàbí kíni? Ẹ bá mi tún ní tẹ̀sẹ̀ ṣẹ̀ṣẹ̀ ká ẹ mà.
Exhort her, and she shall promote thee.
Exalt her. God bless you, man. It means the only thing established in heaven to promote people is understanding.
understanding.
Nísẹ̀lẹ̀ tàwa lé, òye kọ́ la fi ń yànnà sípò bí kò ṣe òye.
It's in our celestial of today. It's not understanding we use to anoint people, if not because of rank.
Òye kọ́ la fi ń to ìjọ mọ́ bí kò ṣe òye.
It's not understanding we use to gather the church, if not a rank.
Òye kọ́ la fi ń dá ọjọ́ òdodo nínú ìjọ mọ́ o bí kò ṣe òye.
It's not understanding we use for righteousness in the church, if not because of rank.
Ẹ wo ibi tá a bá ìjọ dé báyìí.
Look at where we have met our church now.
Àwọn tí òye ò bá yẹ, ẹ má jà fi wọ́n joyè mọ́.
Those that don't have the understanding of rank, don't let us use them, don't let us anoint them any longer.
Òye ló ṣe pàtàkì jù.
Understanding is the most important thing.
Nígbà àwọn èèyàn bára wọn jà bí ọkọ àti ìyàwó, pé ọkọ àwọn bẹ̀rẹ̀ sí ń ṣàṣemáṣe pẹ̀lú àwọn obìnrin kákàkiri, wọ́n dẹ̀ kẹjọ́ wá sí church.
When people come as husband and wife, that the husband was misbehaving all about, with women all about, and the one was brought to the church, and the shepherds called all the elders to come and
Olùṣọ́ dẹ̀ fẹ́ pé àwọn àgbààgbà láti bá wọn dá sí. Ohun àkọ́kọ́ tó máa fi pé àwọn àgbà ni wípé ẹ pé àwọn superior wá, ẹ pé àwọn most wá, kẹ̀lẹ̀ pé àwọn mother celestial.
the only thing, the first thing we used to call the elders, call the superiors, call the most, and call the mother celestial.
Àwọn superior tá a pè, ìmí aláya méjì, aláya mẹ́ta, àwọn ẹ̀ tiẹ̀ sì dá torí a mọ̀ wọ́n.
The superiors that we have called, some people have 2 years, 2 women, 3 wives. Even that one, those ones are good because we know them.
Aláya kan tó wá ní àlè 40 nǹkan,
The one that has one wife and 40 concubines, will I use understanding to put them down?
àwa fòye gbé wọn jókòó. Báwo ni wọ́n ṣe dájọ́ tó jẹ́ pé òun fúnra rẹ̀ ṣe?
How will they decide? Even what is what that person is doing?
I'm not speaking to somebody now.
Oh yes.
And understanding shall promote thee.
Standing.
I am speaking to the celebrant of today, the new anointees. Please, don't let your focus and attention be on the rank that you have, but let it be on the understanding. For every rank level that you step into, there is a new understanding that will promote and exalt you. So by the time you are decorated and you appear next Sunday, Denominations.
Yes.
You may still be a brother. Am I speaking to somebody?
Oh, yes.
I don't want to mention some churches, some Pentecostal churches. One of our elders in our beautiful Celestia that have been promoted, rose, risen to the rank of superior, and something happened in the church and said, I am not going to that church again. Ẹ jọ̀ọ́, ohun àkọ́kọ́ tá a fi máa ń dá àwọn òpè mọ̀ nínú ìjọ.
This is the first thing where we identify the foolish ones.
Ọ̀rọ̀ yẹn mo fẹ́ gbọ́, mo fi dákẹ́.
It's what I
Ẹ̀ẹ́dẹ̀ mí sí ẹ̀. Tá a fi mọ̀ pé òpè lélẹ́yìí, ọ̀jọ̀gbọ́n lélẹ́yìí.
because this person is foolish. This person is not.
Nígbà tí wọ́n bá bí òpè nínú ṣọ́ọ̀ṣì, á lóun ò wá ṣọ́ọ̀ṣì.
When they call a foolish person in the church, he said, I will not come over the church.
Ẹni tó bá máa ń sábà ṣerú ẹ̀, ẹ má jẹ́ kọ́rọ̀ ẹ̀ jọ yín lójú, òpè ni.
Those that do that kind of thing, don't be surprised with that other thing. That person is foolish.
Torí kò sí ìjọ tí ò ní challenge tí.
Because there's no church without a challenge.
Tó o bá sá Garden of Comfort, ó mọ ẹni tó máa lọ bá Metro, ó mọ ẹni tó máa lọ bá Májẹ̀mú, ó mọ ẹni tó máa lọ bá kákàkiri.
If you leave Garden of Comfort, do you know where you're going to meet Metro? Do you know who you're going to meet Majemuko? Do you know who you're going to meet all over?
Ṣùgbọ́n nígbà tó o bá rí challenge mi, face ẹ̀ ká yanjú ẹ̀.
But when you see challenge here, face here and let us iron it out.
Ìgbà yẹn ló justify òróró yẹn.
That's why you justify your anointment.
Am I speaking to somebody?
Oh yes.
If I'm speaking to you, shout hallelujah.
Hallelujah.
Òye la máa fi mọ̀.
Understanding is what we use to identify amongst brother and sister is understanding that we shall know that this is the other brother and this is the younger one.
Láàárín ẹ̀gbọ́n àti àbúrò, òye la fi mọ̀ pé ẹ̀gbọ́n lélẹ́yìí, àbúrò lélẹ́yìí. So ohun tọ́lọ́run retí lọ́wọ́ rẹ̀ tó fi fún ọ ní àmùrè, òun ni wípé nígbà tí issues bá ṣẹlẹ̀, òye wo ló máa fi ṣe?
What the Lord is expecting from you, that you are giving the loin, is that when situations happen, what understanding we use to iron it out.
Amen.
Amen.
Sọ̀rọ̀ mi ò máa le jù láì.
I hope my words are not too difficult for you.
Kí ló dé tá à ń gbàdúrà òróró gan?
Why do we even receive anointment?
Mo ti kúrò ní ìyẹn nìyẹn o, mo ti bọ́ sí stage 2 torí mi ò fẹ́ pẹ́ jù tó ra ṣe máa gbàdúrà.
I've gone to say two because I don't want to spend too much time. And we're going to pray.
Kí ló dé tá à ń gbàdúrà òróró gan?
Why do we receive anointment?
Ohun àkọ́kọ́ tí gbogbo wa fi gbọ́dọ̀ gbàdúrà òróró, tá a fi gbọ́dọ̀ gbàdúrà òróró, òun ni pé Ọlọ́run ló pàṣẹ.
The first reason that we must all have anointment, that we must receive anointment, that the Lord will decree it.
God commanded it. Why do we go for anointing? Why is it so important? Why do you need to get new robe different from what you have been wearing before? It is because it was commanded by God. Exodus chapter 30, fast reader, verse 2. Ẹ̀kẹ́ ṣí Bible, ó dàbí pé àwọn èèyàn tètè ṣí Bible.
I don't think people open their Bibles quickly.
Àwọn tó ń wá sí Bible class yóò pọ̀. Ibi àṣírí ti wá tú báyìí.
People that go to Bible are not that many. It is true, sir.
Mo tún ti ṣì wà ní o, mo ti ṣí tèmi ò ṣe kà.
I've opened my own what verse?
32.
And a cubit.
And a cubit shall be the length.
Ẹ jẹ́ ká fà wálẹ̀ díẹ̀. 30 30. At least that one is easy to remember. Abi Exodus
30.
And thou shalt anoint Aaron and his sons.
30:30. Yes. And thou shalt do what?
Anoint Aaron and his sons,
And his sons.
and consecrate them,
And consecrate them.
that they may minister unto me
As
Unto me, go ahead.
minister to me as what?
in the priest's office.
As what, man?
As priest. As a priest's office.
Be seated, man. God bless you. Thou shalt do what? Anoint Aaron and his sons.
Anoint Aaron, his sons.
Please, who gave that commandment there?
God.
So, because of issues happening in the church or politics or whatever, if you now decided that, oh, they just come from Nigeria, they told us to bring $200, $300, just bullshit. Like you said, it's bullshit.
BS.
I'm not paying any dime because of this.
BS.
I'm not getting anointment. You just disobey the commandment of God. The only time that it is permitted in the scripture, the only time that the Bible says don't anoint anybody is during the time of mourning. Àkókò tí Bíbélì fi sílẹ̀
The time that the Bible left, that we must not anoint anyone,
pé ká má dàmì òróró, ó jẹ́ àkókò ìgbà ṣíṣe ọ̀fọ̀.
it is a time of mourning.
Ìyẹn tó wọ́n fi ẹni tí ò bá dàmì òróró tó dẹ̀ ti díù 10, 12, 15 years, ó sọ fọlọ́run pé òun ṣọ̀fọ̀ lọ́wọ́.
That means somebody has not anointed and is due about 12 years. That the Lord say you are mourning.
Èmi ò ní ṣọ̀fọ̀ ní tèmi.
That I will not mourn in my own case. So what?
Èmi ò ní ṣe ọ̀fọ̀ ní tèmi.
I will not mourn in my case.
Ìyẹn wà ní 2 Samuel 14:2. Ẹ má ka ẹ̀kọ́ wọlé.
That's 2 Samuel 14:2. Don't read it.
2 Samuel chapter 14 verse 2. Now, why do we go for anointing or anointment? Number one, because God commanded it.
Read it.
Now, the sister that read it the other time, this is why I was troubling her, or I troubled her. I wanted to hear just one thing from that Exodus 30:30. And I'll read it by myself now. Thou shalt anoint Aaron and his son in their office to minister as.
Priest.
To minister as.
Priest.
God bless you, church. Louder. To minister as. To minister as.
Priest.
You can do that.
Priest.
To minister as.
Priest.
Celestial Church of Christ is a potential shepherd. Olùṣọ́ ni ẹ́ láàyè ara ẹ̀.
You're a shepherd in your own way.
Wọ́n lè má ti ìpè lè má ti wà lórí ẹ̀.
The calling might not be upon you now,
But by virtue of àmì òróró tó gbà, ẹ jọ olùṣọ́ ni ẹ́.
but by virtue of the anointing you receive, you are a shepherd.
Nínú ilé yín, olùṣọ́ ni ẹ́.
In your house. You are a shepherd in your house.
Níbi iṣẹ́ yín, olùṣọ́ ni ẹ́.
At your place of work, you are a shepherd.
Láàárín ogun tó bá dojú kọ ẹ́, olùṣọ́ ni ẹ́.
Amongst the battles that will face you, you are a shepherd.
Òun ní sẹ̀lẹ̀ ṣe sọ fún wa wípé bẹ́ẹ̀ yàn ò bá tí ì gbà múre, olójúṣe tá a lè pèsè.
That's why Celestine tells us all that. If you have not received the loin, there's a matter of work that you can do.
Èmi sọ nípa iṣẹ́ ìṣẹ́gun ni o.
They were talking about victory work.
Listen, tó o bá ti ṣèrìbọmi, a lè máa pè ẹ́ láti máa dọ́gba síṣẹ́.
If you have done baptism, if you have been baptized, you must gather for work.
A lè máa pè ẹ́.
We might call you.
A lè tí ò bá séyàn, a lè lò ẹ́.
If there's someone, we'll call you.
Bọ̀ tó bá ti gbàmì òróró, o ò lè sá mọ́ o.
But if you are getting an anointment, you cannot run away.
Bọ́ọ̀ bá pè ẹ́ gbọ̀wọ́ ló máa bọ́ sílẹ̀.
If you are not called, you have to call yourself.
Alábì òróró tó máa pèsè àgbà mẹ́ta, àgbà méje tó wá ń sá, ó mọṣẹ́ tó gbà.
And an anointing, and I call seven elders prayers. Seven elders, and you are running away. You don't know the work that you have received.
Thou shalt anoint them to minister as
Priests.
priest. You are a priest. You walk as a priest. You talk as a priest. You behave as a priest. You reason as a priest. When there is argument in the church, you don't hear the voice of priests. They don't shout. They don't say, ah, Amy, I'm down.
We are going to scatter it.
You have disappointed God. You are a priest. To minister as what? As priest. I have come today to plant courage and strong faith in the hearts of the new celebrant of today. Lẹ́yìn tó bá ti ẹ jọ oníbodè kan àbẹ́yìn ẹ bá mi tú lọ́fíńdà lórí àwọn gámẹ́ǹtì àti àwọn ṣé àmì ẹ̀rọ yín ẹ gbogbo ẹ̀ wà pẹ́pẹ́ àbí ẹ bá mi sóòkè ẹ pẹ̀lú pẹ̀fín kí iná agbára tuntun kó máa wọnú ẹ̀ lọ.
Please. Actually.
Ẹ sóòkè ẹ dáadáa o. Ẹ má rojú pẹ̀fíìmù yẹn, ẹ̀yin náà lè máa sanwó èmi tó ẹ lò dáadáa lè máa sanwó ẹ̀yin. Mo I'm not talking about you personally, every one of you. Ẹ bù sókè àwọn kan máa sálẹ̀. Am I speaking to somebody?
All right.
The day you get your first loin, ha, you are now fit to wage war against the most wicked and terrible demon in the kingdom of the devil. You are fit because the loin on your waist is a sign that you have a power backing. The loin on your waist is a sign that you are no more ordinary. O ti di alágbára.
You have become a powerful person.
O kì í ṣe èèyàn lásán mọ́.
You are no more an ordinary person.
Ẹ jọ wo kò síṣẹ́ tó lè gbàgbà fún yàn.
There's no work you cannot gather.
Kó gbé àjẹ́ wa láì kí wọ́n rẹ̀ pé àjẹ́ sọ́yọ̀ sí i.
Even if they bring a life witch, and if she's staring at you, open your lights or listen, I now whip her with it.
Tú àmùrè díẹ̀ kó bò lórí. Ó máa dákẹ́.
That woman will silence herself.
Ha! I remember those days.
Yes, sir.
Àwọn fresh wèrè
The fresh, crazy, mad people
tó kàn ṣe báyìí.
checking you out.
Ẹ wọ́n kékeré ìbẹ̀rẹ̀ wèrè ni àti ìyá wèrè o.
That's the beginning of madness.
Kẹ́lẹ́ pàwọ́ yìí. Àwọn fresh.
The fresh, mad people.
Wọ́n dìgbòlù kíkí bí wọ́n dìgbòlù kíkí yẹn lọ já wèrè lóyè.
That is the.
Tó bá gbé wọn wá sáyìíká.
When I bring you to then they were still young, we were still young.
Àwa sì kéré ńgbà yẹn. Máa gbé rán sábẹ́ staircase.
I will go under the stairs.
My dad, àwọn olórí wòlíì gbà yẹn.
See, my father was the head of the prophet.
Á kọ̀ jáde.
He will just come out, break the chain.
Ẹ mú chain yẹn wá. Wọ́n ti mọ chain. Wọn ò ní fi chain so ẹ́.
So they will not use the chain to tie you down.
Wọn ò ní fi chain so wá.
They will not use chain to tie us down.
So that kò ní àmọ́.
So that
Remember I told you. And your first criteria is understand. O nílò yìí o. Wọ́n wá pè é ní sí wa ní wòlíì Ṣọlá ti preach fún abẹ́ àti gbàgbára ẹni wèrè ẹgbẹ́ wa.
you must understand. And I call you that you want to preach.
Ó wá fẹ́ gbàdúrà fún wèrè o.
Any crazy person come. You will not always pray for and you have closed your eyes.
Ó wá díjú. Ó lágbára bọ̀ ó lóye.
You have power, but you have no understanding.
Am I speaking to somebody?
If you want to pray for your crazy person,
So because of the understanding, he will say, tie them up with chain. When they tie them up, mommy, you know the next stage. He will just remove his loin and use it to wrap their head like headgear, like gele. And they were ní orí inú chain bẹ́ẹ̀.
they will be in a chain that way.
Bó jẹ́ iṣẹ́ àgbà mẹ́ta àbí iṣẹ́ ọjọ́ mẹ́ta, orí chain yẹn láti máa ṣe fún ọ.
If it's three adults or 3 days, it will be done with the chains, but the Lord will be upon his head.
Bọ̀ àmùrè yẹn máa wà lórí ẹ̀. Mommy, after 3 days, á lè sọ fún wa pé mo fẹ́ jẹun.
You tell us, I want to eat after 3 days.
Ẹ tún ṣe ní ọwọ́ òun yìí.
Open the chains of my hand and to be healed.
Ara ẹ̀ ti yá instant.
That person will be healed.
Àmùrè tí wọ́n ò kà kún.
The loin that you are not consider.
Lọ tú lọ so mọ́ wèrè lórí.
Go and untie it and put upon the head of the person and the mad person.
Wèrè orí ẹ̀ dẹ̀ fò lọ. Àmùrè yẹn ni wọ́n máa wà ṣọ́ọ̀ṣì.
It is that loin that you bring to the church that is seen.
Ní sí ẹ̀ máa lùlù. Jẹ́jẹ́ mi mo jókòó mi mo káká dìdì káàtó dìdì dìdì. Jẹ́jẹ́ ló lùlù tiẹ̀. O ti wá làágùn.
It's and you have loin.
Wàá wá mú àmùrè yẹn.
You now use the loin and you now use it to wipe your tear and your sweat.
Tàbí ìkó etí àmùrè yẹn. Wàá wá ṣe láì. Tí n bá ti rírú àwọn ẹ̀bẹ̀, máa sunkún.
If that kind of person, I cry when I see those kind of people.
Mo máa Ìkó àmúyẹ́.
The strings of your loin, the strings of your loin is your handkerchief that you use to clean your face.
Ìkó àmúyẹ́. Ní handkerchief. Tó fi nu ojú. Tí wọ́n nílé wọnú ẹ̀mí lẹ́sẹ̀kẹsẹ̀.
That the prophet can go into.
Tó ní kó gba gbogbo àmúrè jọ.
That they call all the get all the loins.
Ìkó àmúrè kó fi sínú omi pẹpẹ.
The loins that will place in the water.
Àwọn àgàn máa fi sí wọn lẹ́nu.
They put in the cup.
Àbọ̀ ọmọ iṣẹ́ tí kò ṣe ni.
Don't you know the work we do?
Òun ni handkerchief tiẹ̀.
It's that your handkerchief.
Mo ń lọ lẹ́kọ̀ọ́ lọ́jọ́ kan mo rí bí ìlẹ́sẹ̀ kí n má sọ.
I was going to Lagos. I cannot but to say this on time.
Lọ́mọ yẹn ń gun ọ̀kadà lọ.
The woman was on a ọ̀kadà, on a bike.
Ẹ̀mọbìnrin ẹ̀rù máa ń bà wọ́n ṣe ṣe sórí ọ̀kadà.
The woman was, this is how she sat on the bike.
Bọ́ọ̀mù náà ṣe ṣu sórí ọ̀kadà ó ti yé yín.
A bike.
Lólùṣọ́ yẹn ò ní mọ́tò ló ń fẹsẹ̀ gbogbo ọ̀gbọ́n.
The shepherd had no car. I was with it.
Ìka ìtẹ̀ bọ́, ìka ìtẹ̀ bọ́lẹ̀. Ìka ìtẹ̀ bá bọ́lẹ̀ ẹ.
I got up from the bike.
Mi ò rí ẹ church yẹn náà ní ẹ fi mí lẹ́jọ́ ẹ ti mọ̀kọ́ tó wà láàrin wọn.
I don't see a church. Leave me there. You know what is up between them.
Ìyẹn bá fẹ́ máa lọ.
I don't want to go.
Ó bá mú àmùrè díẹ̀.
And I use the loin.
Ó bá fi gbáǹdì ẹ̀ka ẹ̀ dé.
And I use the heater on the buttocks.
Olùṣọ́.
So, oh yes.
Am I speaking to somebody? Àmùrè tí ò ju ẹlòmíì lójú.
So that is how the Lord does not.
Ìkó tí ò ju ẹlòmíì lójú.
The string that you cannot consider.
Thou shalt anoint Aaron and his sons to minister as priests. Lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá ti gbé ọwọ́ lé ẹ lórí and you are adorned with the garment.
Immediately, the hand is placed upon your head.
Ẹjọ́ agbára dé.
Power has arrived.
Whether you just receive your first loin today and you are here on Tuesday, and the church says we have three enders prayer. In fact, you are not supposed to be called. The anointment and the gift and the power in it should be the one that is pushing you. Ó yẹ kó máa tì ẹ́ yìn.
It must push you.
Every Tuesday, ẹ̀yin tẹ́ mọ́ra yín ní ushers.
You that are ushers, consider yourself ushers.
Ó yẹ kẹ́ máa kàn máa wà láyìíká every Tuesday.
You must not be in the house.
When you are coming from your job, just come to the church.
You must be in the house on that Tuesday. Just come to the church.
In case people might have three members present.
Yes.
And you get to stand before them. No matter what the demons, you even physically you are looking at that person and you are seeing demons. But yet face the person. Pé ògo ni fún bàbá.
Glory be to Father.
Ìwọ kọ́ ló fẹ́ ṣiṣẹ́ o.
It's not you that want to do the work.
Ọlọ́run ló fẹ́ ṣiṣẹ́ o.
It's God that wants to do the work.
Òun ló ṣe sọ fún wa o.
That's the reason why he's telling us, don't be fearful.
Pé má bẹ̀rù, má bẹ̀rù.
Don't be fearful.
Kò sí ogun tó lè gbé bàbá.
No matter how far that come, don't be fearful.
Má bẹ̀rù, má bẹ̀rù.
Don't be fearful.
Nítorí pé Jésù àwọn èèyàn mọ́rin.
Because Jesus, the people don't know the song.
Fàwọn
Látọ̀run wá.
mo bọ̀, mo bọ̀, mo bọ̀, mo bọ̀, mo bọ̀. Ẹjọ́ tarajagun ṣẹ́gun ní ọ̀run.
Who is the fighter from heaven?
Church tani jọ tarajagun ṣẹ́gun ní ọ̀run.
Who is the fighter from heaven?
Now let me give you simple exposition like I did in the past videos. For every man, bá ṣe dúró báyìí, Ọlọ́run wà lẹ́yìn wa.
As we stand, God is behind us.
Gbogbo bí tá a bá lọ ẹ̀yìn wa ló máa wà.
Everywhere we go is behind us.
Òun ni Jeremiah ṣe sọ wípé Olúwa ń bẹ lẹ́yìn mi bí akọni ẹlẹ́rù.
That's why Jeremiah says, the Lord is behind me
Am I speaking to someone?
as a defender, as a mighty warrior.
As a mighty warrior. Olúwa ń bẹ lẹ́yìn.
The Lord is behind me.
Gbogbo èèyàn pátá.
Everyone who is behind you, who is behind you, sir?
Ta ló wà lẹ́yìn mẹ́rin? Ẹ sà dáàdì, ta ló wà lẹ́yìn sà? Ọlọ́run yẹn.
It is God.
Now, tọ́wọ́ wá gbé iṣẹ́ yẹn dé.
When the work is being brought down, the work of river
Iṣẹ́ odò jẹ́ wọ́n ní àmúrẹ̀tẹ̀ bu perfume sí ẹ̀tẹ̀ gbómi lọ.
is
Ẹ ra káṣọ pẹpẹ yẹn sókè kẹ̀ tì bọ̀ abẹ́ gbogbo ẹ̀ pátá ẹ̀ tì bọ̀. Ẹ̀yin alámì òré ni mo dẹ̀ kí n kú oríire.
new anointing. I congratulate you, new anointing today.
Torí àyípadà rere wọnú ayé yìí.
Because new change has come to your life.
Ẹ jẹ́ kí bàbá mi daṣọ bò ẹ kó sábẹ́. Torí à ń sọ̀rọ̀ nípa àmúrè mo dẹ̀ ń gbọ́ nípa oníkà tí gbogbo ẹ̀.
Wait on the Amen.
Ẹ̀yin ẹ ló wà.
It's behind you.
Wọ́n wá gbé iṣẹ́ dé.
And the work was brought.
Ọmọ sẹ̀lẹ̀ tá a kọ́ tó mọ ìlànà.
Celestial that knows the doctrine.
Kó o tó bẹ̀rẹ̀ àdúrà kí ló yẹ kó o ṣe?
Before you start the prayer, glory be to Father, glory be to Son, glory to the Holy Spirit.
Góò ni fún bàbá. Góò ni fún ògo ni fún ẹ̀mí mọ́. As you are saying glory to the Father, to the Son, it means you are telling that demon that I'm not the one that will do the work. And you are telling he, the mighty man in battle that is behind you, that this is that to work. Bí ó ti àwọn àgbà méjì tó kù tàbí six, wọ́n bí ó ti wà ní àtìkọ́ṣe.
The two other or six other, as it is in the beginning, as it did say it, my Father that's behind me will now stand in front.
Bí gbogbo yín ṣe ń sọ bẹ́ẹ̀ yẹn, bàbá mi tó wà lẹ́yìn, àwọn àgbẹ̀ síwájú. Máa Am I speaking to somebody now?
Oh yes.
Á kúrò lẹ́yìn, àwọn àgbẹ̀ síwájú.
You leave the behind and come forward.
Ẹ wá gbóhùn àdúrà sókè.
You will now raise your voices to pray.
Wà ṣẹ́gun Jésù Kristi fún èyí ìránṣẹ́ rẹ̀.
Come and give deliverance. This messenger of yours.
Àwọn orin ìwé o fẹ́ gbàdúrà ìṣẹ́gun fún yàn.
You want to pray a victory song?
Àwọn orin ìṣẹ́gun ló máa wọnú ẹ̀ o.
Please. It is the songs of victory that we're going to sing.
Kì í ṣe bàtà àti sojú ìjọjẹ́lẹ̀ o.
It is not when we turn the church upside down that we do the victory song.
Tá a bá ń ṣiṣẹ́ ìṣẹ́gun fáwọn èèyàn tó kù òṣìṣẹ́ mọ́ o. Gbogbo orin ìjọ mímọ́ orin inú ìwé Olúwa. Gbogbo ẹ̀ ló ní màlẹ́kà tiẹ̀ tó máa ṣiṣẹ́.
All the hymns of our book. Every one of them have the angel that works for them.
O fẹ́ ṣiṣẹ́ ìṣẹ́gun fẹ́yàn.
You want to do the victory work.
Lọ́rùn fún bàbá àti ọmọ àti ogun kò lè lélẹ́lẹ́ kólókó lọ́sẹ̀ ìrókò tó gbá wọlé ìwọ tí ń bọ̀ ìrókò tó gbá Ọlọ́run tó wà lẹ́yìn tó kó tó ẹ máa wẹ̀ pé
Glory be to Father and Son. The Lord said, if you look at you,
máa pọfẹsà ká tó bá ti ṣe tán kó dá mi lóhùn kò tí ì wá.
if you are done with God, I'm sorry.
Ẹ lọ báwọn onímọ̀dé tó mọṣẹ́ gidi ẹ mọ̀ pé agbára máa ń pọ̀ wọ́n máa ń ní ṣangan wàá ìrákò tó wà
You know, the ushers that know the work. You know, power, there's so much power for them. They always have muscles. They pray with all their muscles.
gbogbo iṣan tó Kò mú lọ.
But that muscle does not move the Lord.
Ọlọ́run àmọ́ wà pé tó o bá ti dé ìfẹ́, kó jẹ́ kí n gbọ́.
The Lord will say, if I get to a stage, let me hear.
Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ àdúrà ẹ̀, nǹkan kò ní ṣẹlẹ̀.
I pray, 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 and nothing will happen.
Our God is a God of order and protocol.
Praise God.
If you don't do it the right way, he won't come, he won't show up. Àwọn orin ìṣẹ́gun yẹn wà bẹ́ẹ̀.
Those victory songs are there.
The first assignment, do we have any first anointees among the people here? Your first time, go see.
No one.
So you are all experienced, abi?
Yes, yes.
Glory be to God. The first assignment of any first anointee and the second is go and master orin ìṣẹ́gun.
Hallelujah. The songs of victory.
Kó mọ̀ bí nǹkan mi.
You must know them very well.
Orin àánú kó mọ̀ bí nǹkan mi.
The songs of mercy, know it very well.
Orin ìbùkún from our hymn book.
Songs of blessing, know it very well.
Because the moment we see loins in your waist, we believe that you are an elder in the church.
Waste. Church.
And we expect you to know much. Ìrókò tó gbàgbọ́ ibo ṣé Ọ̀ṣọ́fà ló kọ́ ni?
Is this Oshoffa sang the song?
Àbí Bàdà ló kọ́ wa bẹ́ẹ̀?
Or is it or about our song?
Ẹ̀gbọ́n the woman or whoever that sang or composed that song, tó o bá kọrin ẹ̀ ṣáà ní ṣiṣẹ́ ìṣẹ́gun.
If you do something, what you will do the work of victory?
Ògo ní bàbá fún wọn fẹ́ ṣe.
Glory be to the Father, Son, and Son of Your bondage is broken.
Oya ìdè ẹ ti já, ó bọ́ lọ́wọ́ wọn, ó ti dagiri ilé.
It is taken away from them.
Ìṣẹ̀lẹ̀ ìbíta ìbíta. Ògo ní fún bàbá fún bàbá.
Glory be to the Father, the Son.
Wọ́n yẹ bá mi dẹ́rùn fẹ́ lẹ́rùn bàbá mi náà. Ó kù kẹsàn pé yàn á tó ṣe wọ́n. Iṣẹ́ ìṣẹ́gun lọ́wọ́ ṣe.
And that's victory work that you're doing.
Wọ́n gbé assistant shepherd kan wá sí ṣọ́ọ̀ṣì wa ní Nàìjíríà gbà kan.
There's an assistant shepherd we brought to their church in Nigeria.
First ẹ̀sìn amójú Olúwa tó máa ṣe pẹ̀lú.
The first seeker service,
A lè fẹ́ parí ẹ̀sìn.
I want to finish the end of the church.
Bàbá bá ní ara.
He said, members.
Ẹ máa bàbá yẹn máa ń fi kàrámọ̀ sí. Ara ní báyìí ẹ jẹ́ ká mú ẹ̀sìn lọ síbi ìparí.
He said, the fathers always use gesture. Now, let us bring the service to an end.
Nígbà táwọn máa kọrin, àwa náà ṣe ń bù, mo gbọ́ ṣíjú.
When we shall sing the song, we will always say,
Ọlọ́run mi ṣíjú àánú wò mí, má tó tán lọ́wọ́ mi.
Lord, have mercy upon me.
Níbo nínú ẹ̀sìn?
Don't let it be end in my in the service.
That is the crux of elders that we are building these days. You go into the spiritual hymns. When it is ìṣẹ́gun, sing victory song, blessing, sing blessing song from our hymn book.
But it's with victory, see victory.
The moment you start singing that song, he who was at your back will come to the front. So while you are praying and the demons want to come out to attack you, when they open their eyes, they see that the mighty man in battle, my father, the King of Kings, Òtàgìrì gbọmọ rẹ̀ níjà, alágbádá iná aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, òrọ̀ ọmọ oníṣẹ́ fàyà kí ọba àwọn ọba oníṣẹ́ ìyanu.
One The one that sent is the God of wonders.
Òun ló wà wájú.
Is the one ahead, not starting the prayer.
Láì tí bẹ̀rẹ̀ àdúrà, demons have fled instantly. Now you finish your prayer. After finishing your prayer, what do we do? Méje, hallelujah.
7.
As you are shouting hallelujah, hallelujah means praise be to God for the victory that has been received.
As the shout hallelujah.
Hallelujah.
Oh yes.
Bẹ́ẹ̀ ṣe hallelujah yẹn, iṣẹ́ ti parí, ẹni tó wà níwájú á tún padà sẹ́yìn.
As a chanted that hallelujah, the work has finished. The one that's up ahead will go behind.
Ìdí nìyẹn tó o fi gbọ́dọ̀ bẹ̀rù ogun kan.
That's the reason why you should not be fearful for any battle.
Because in all faithfulness, ìwọ kọ́ ló ń ṣẹ́gun.
Yes. It is not you that is be conquering.
Akọ̀lù ẹbí àgbà mẹ́ta, akọ̀lù ẹbí àgbà méjì, Olúwa kò tara ẹ̀ ṣiṣẹ́ ni.
We are just calling you as a three elders. We just used you as part of seven elders. The Lord used you as a vessel.
Now, ìgbà wo làmùrí ẹ máa ń gbàgbára?
When does your Lord receive power?
Àwọn ìgbà tó dọ́gba fún sí àgbà mẹ́ta tó bẹ̀rù, àfikún agbára rẹ̀, ó máa sọ̀kù ọ̀nà àmùrí ẹ lọ.
The time you gather for victory work, we shall add to your power. We will go to your loin.
Àgbà méje ò bẹ̀rù, àfikún agbára rẹ̀, ó wọnú àmùrí ẹ lọ.
Seven elders, you are not fearful. We have used to add to your, you have gone to your loin.
Iṣẹ́ odò ò sá, ó dá olùsọ nìkan dá.
You don't go to the, you don't let the shepherd go to the river by himself.
Ó di àmùrí ẹ ó tẹ̀lé, àmùrí ẹ gbàgbára.
You went to the Lord with him and went to the.
Wọ́n náà fẹ́ lọ gbàdúrà létí òkun tún wà bẹ́ẹ̀.
They said they want to go to the ocean.
Àmùrí ẹ gbàgbára. Then during personal prayers, personal vigil, ó ti di àmùrí ẹ ìwọ nìkan.
Your loin can receive power. You have tied your those power received.
Àwọn àmùrí ẹ gbàgbára. That was when you can raise up your loins and witches and wizards will run.
That's when you can receive power.
If you don't partake in all these things, your loin is as good as an ordinary handkerchief. Nothing. Tó bá fi nà ìmìrì, tó bá pàdé ẹ lóru, tọ̀tá ẹ̀ ta ọ́.
If you use it to beat a perpendicular killer, if they meet you at the middle of the night, you are in trouble.
Tó bá fi nà jẹ́ wọ́n ní sọ̀rọ̀ kọ́.
If you use it to whip a witch, they will say, they put their back, beat me, and you let the spirit, and you whip the witch, the witch will say, beat me.
Wọ́n á gbọ́dọ̀ rẹ̀ pé ọmọ mi nà mí. Nà mí. Ìwọ náà ẹ̀mí òlù ẹ̀wà tí wọ́n ṣe báyìí yóò fi pẹ́. Hẹ́ẹ̀nì wá wá bá pẹ́ nà mí. Ó bá máa dọ́wọ́ 1:30 a.m.
When about now 1:30 to 2 p.m., our mothers that we should not mention their name, they'll come and they will not wake you up in the middle of the night.
Àwọn màá mi tá a gbọ́dọ̀ dárúkọ. Wọ́n wá dé, wọ́n wá jí ẹ lóru. Wàá kó olùsọ nọ́mbà ò ní lọ.
You call shepherd, she'll be sleeping.
Ayé wa ò ní bàjẹ́ lórúkọ Jésù.
Our life will not go bad in Jesus' name.
Amen.
Amen.
Why are you anointed? God initiated it. Number two, why are you anointed? To serve. Exodus 28:1.
Exodus 28:1.
This lecture is too deep to be preached at once, so I'll just give us one quarter and then the Lord will teach us the rest.
And take thou unto thee Aaron, thy brother, and all his sons with him, from among the children of Israel, that he may minister unto him,
Okay. Oh yeah. Oto. He may do what, sir?
minister unto me.
Minister.
To serve, to attend to the needs and the wants of people. Listen, when you get your loin, you have signed a contract that I am going to serve. And that is why no matter your position at your job, you may be the CEO. No matter the amount of money you have in the bank, you may be a billionaire. Listen, if by mistake our kids pour water on the floor, we can call upon you at any time to clean that water. You have to humble yourself, grab the mop and clean it, wipe it off. When they call you, you are saying, me, why? Me, do this one. Listen, you are dispatching, separating yourself from the program of blessings, of the anointment and the rank that you carry. Celestial Church of Christ is a church strictly for humility. And that is why our doctrine taught us. The moment you get your first loin, brothers, sisters that have not received any loin, when they want to talk to you, they go on their knees. I will still practicing it in America.
That's how we met in Celestial.
No.
I've not seen it in America.
Now, you now that have the first loin, like my brother that is standing here, if you want to talk to a senior assistant leader or a leader, you do what? You go on your knees. Now, the leader too want to talk to evangelist. You go on your knees. Get elder sister or sister. You want to talk to senior elder sister, late senior elder sister, brother sister. You go on your knees. It's not that you are stupid. It's not that you are not being punished. But that one word may be released. Listen, while you are on your knees, you can't remain kneeling down. Now, the person that you are kneeling for, depending on his endurance or humility in the spirit too, even before you kneel down, some of them can say, get up. Or you are on your knees, they say, get up. That is what God wants to achieve by telling us to be kneeling down for us. Ẹ máa wẹ ọwọ́ fún ara yín pẹ̀lú dàpọ̀ mímọ́. Kì í ṣe pẹ̀lú ìgbéraga, ègbé ayé kò dára. Ó ti kọ́ wa gbogbo ẹ̀.
He had taught us all.
Now, why are you kneeling down? It's not that you are a fool. It's not that you must kneel down. No, but it is because of one authority. So let me one authority.
Tell the person next to you one authority.
So one authority.
Tell one authority.
Now, whoever that you are kneeling down for, say, no, get up. That get up will work in the totality of your life. As you are getting up physically, it means in your finances, get up. It means in breakthrough, get up. It means in promotion, get up. It means whatever you are passing through, your immigration status, get up. Because that get up is released to your life in the church. So that get up, as it is being released into your life and entering into your life, it will work in the totality of anything that needs to get up. Maybe your glory is sleeping and you kneel down as anybody for 7 elders in one Sunday service, and they said get up.
As an usher.
It means your glory is rising up 7 times. So most of our tenets that we have trashed in Celestial Church is one of the reasons why people are no more getting blessed. There are some blessings you don't need prophet. Prophet will not come.
Yes.
You don't need soap. You don't need essence. You don't need candle. You don't need ẹ̀sìn kankan. You don't need fruit. All that you need is a word. Kọ̀ọ̀kúnlẹ̀ fẹ́ yàn kọ́ pé hallelujah sir.
Just name for one person. Hallelujah, sir.
Ẹ olùsọ̀ ń pè yín.
Shepherd is calling you.
Ẹ brother Olamide no. Ẹ dìde. Ó ti tán o.
Just arise. Just rise. Get up.
Ẹni táyé ti dá júlẹ̀ sí Amẹ́ríkà for 3 years tí ò ní ìwé ìgbélú gbà.
The one the world has 3 years that you don't have a good card.
Ẹ dìde yẹn. Tá a sọ sínú ayé yẹn.
Just rise. That we have decreed to your life.
Àṣìṣe gbogbo tó yẹ kó dìde tó sùn.
Everything that is supposed to rise that is sleeping shall rise.
Bàtà àṣemọ́ ọ̀rọ̀ padà sọ́dọ̀ ẹni tó lọ́rọ̀.
When we don't doing it, it will go back to the person that sent this person.
And we are suffering for it. Why are you anointed? Why God for another? It is for you to serve, not to be served.
Why were you given anointed?
Am I speaking to somebody?
Yes.
If you are getting it, say amen.
Amen.
If you are going to make yourself readily available to serve, as from this point, say amen.
Amen.
You serve. You serve with the shepherd. Olùṣọ́ kí ló tún kàn ká ṣe?
But what, shepherd, what shall we do next?
Olùṣọ́ kí ló tún kàn? Olùṣọ́ kọ́ ló yẹ kó máa pè é pé ìwọ ló yẹ kó máa pè kí ló tún kàn?
Shepherd, what's next for God to do? It's not shepherd to be calling. What next? What is next?
Thou shalt anoint them to minister, to serve, to serve, to serve. In all the churches in the world, celestial bathroom is the dirtiest.
30 years.
And that is why when you invite outsiders, they don't want to stay too long there. Because tí ìgbẹ́ bá lọ mú wọn, tọ̀tá wọn bá wọn nìyẹn o.
Because if they are any,
Ṣọ́ọ̀ṣì bòmí tó bá fẹ́ lọ kí wọ́n gbọ́dọ̀ mú polybag dání.
some church, when you go to church, you must get a poly bag
Because of Sunday ìgbẹ́. So that wàá lè ṣe kó ẹ sínú polybag.
because of sudden feces, so that you can excrete into it.
I remember when we were in school, most of our houses, our cheap houses that we rent then don't have toilets.
Toilet.
So you usually have nylon in your house.
So when that thing, nylon, when that thing happen, you go inside the bush, do it in a plastic bag.
Plastic bag. Plastic bag. Yes. Yes. Yes.
You now tie it like it's McDonald's. And when you are coming, the first of school, the first student, that means we just do like Ojukwu, jọ ọ̀rẹ́ jọ sáré máa di kí ni mò ń bọ̀, wàá fi lọ́wọ́ wàá lọ tiẹ̀.
The first is, I say you're in a hurry. Quickly hold on to my plastic bag.
Ó ṣe fún mi lè èèyàn tí mo ṣe fún ó lé 30.
And the first one quickly.
Jọ sáré máa gbé kínní ìdání, wọ́n kọ̀ pé èyí sọlá dẹ̀ gbé kínní fún mi ò dẹ̀ mọ́.
Quickly hold on to me. And this person, shall I get it to me?
I don't know if it is his food o.
I don't know if it's full.
Ṣé o máa tọ́jú àgbèlọlé?
Let me keep it. You take it home.
Nígbà bàbá mi lò 3 days.
By the time it reaches 3 days, what happened in this house?
Kí ló ṣẹlẹ̀ nínú ilé yìí? Tó bá fi máa ṣí ẹlẹ́gbọ́tọ̀ lọ sí.
By the time you open that plastic bag, you know what will happen.
Amen.
Amen.
So from church, if you are going there, you have to go with plastic bag because they are so dirty. When we get to such churches or parishes, instantly we know the level of understanding of the worshippers there. They don't serve. They don't need to appoint you. You can appoint yourself. Why the service is on? Our typical Sunday service, most times, at times we can spend 4, 5, 6 hours. So you don't expect the restroom to be as clean as it was in the beginning. You can just appoint yourself to be going periodically, maybe after 1 hour. Our kids go to the restroom to use it. Okay, let me check after 1 hour. Shower your tea later there. You see it, you clean it.
I hope the children have not littered before.
If you have to change paper towel, put it. Tissue paper, put it. Spray whatever. Close it back. Too much yes, the next 1 hour, let another person too, let it go and check.
Just do your service, go with yourself.
So anyone that goes to the restroom, we always meet it neat.
Yes.
As you are doing that, my God is cleaning your life automatically now. That one does not require a share automatically.
It doesn't require you to work.
After the service, do you know how many legs that enters the church? And do you know that everyone has their angels? And we come to the church to worship. You know how many prayers that we pray? It means it's and after the service, people just grab their bags and they leave.
Some prayers are falling down.
But you, only you, you grab the broom and you are sweeping. Do you know how much blessings that you gather? God used me for somebody in our church not quite long. She has prayed, obìnrin, she has prayed and did all sorts because she need green card.
She is a woman.
She needed a green card. And we are praying on the next level.
And I heard the voice of God.
Ó ní ọmọ sọ fún pé kó gbá ṣọ́ọ̀ṣì fún Sunday méje.
He said, let her pray for 7 Sundays.
You know, as a prophet, you hear some things you don't want to say. Ah, Olúwa, green card èèyàn.
Yes. Oh Lord.
Tọ́ wọ́n dì mú èjì rẹ̀ sọ pé kó máa lọlé.
The person is Greek God. Immigration asked her to go back home.
Èmi dẹ̀ gbàdúrà pé kẹsàn-án kan tá a máa ṣe bóyá 7 candles, 21 candles.
And I said, tell me what to do.
Ẹ dẹ̀ sọ pé ọmọ sọ fún kó gbá ṣọ́ọ̀ṣì.
He said, shut up.
Báwo ló ṣe jọra wọn?
Sweep the church. I don't know.
I kept praying pé maybe this is voice of heaven.
I said,
They should go. I was praying.
he said that, and I hear the voice, let the child wait, sweep the church.
Mo tún gbọ́ ọmọ ní kó gbá ṣọ́ọ̀ṣì. And I opened my eyes, Father, méje, hallelujah.
I said, 7 hallelujah.
My father asked me to tell you to sweep the church after everyone has gone home or after the service.
Church.
Sweep the church on Sunday for 7 Sundays.
Sundays.
Do not allow anybody to help you assist as well. Ó ní ṣé kò jọ mo ní kò jù ẹ lọ.
I said,
Ó wọ̀ mí báyìí. Ó dẹ̀ lọ tiẹ̀.
and she left.
Maybe she said it before someone said, ah, do it yo. Before the 5th Sunday, man. Àwọn tó ti kọ lẹ́tà fún pé kó máa lọlé.
Immigration are reaching her to be deported.
Before the 5th Sunday, that is a month plus. Wọ́n wá send the letter mi pé kó wá fún another interview.
They sent the letter down. You come for another interview.
The other interview tó lọ fún yẹn was just like a protocol.
The interview was like protocol.
Papa, simple question. Okay, you meet it in the mail. And she got it in the mail. Just like that.
Hallelujah.
Now, can you tell me the mathematics for sweeping floor for green card? That is Celestial Church. Can you tell me the chemistry behind drinking Omi Pepper and getting pregnant?
Altar water.
That is Celestial Church. So, your inability to submit yourself to serve the people, to serve the church, to serve with the shepherd. You are not doing the church.
The favor.
You are not doing havoc or ika, wickedness to the church.
Wickedness.
No, because if you don't do it, tens and hundreds will do it. But you know what? You are doing yourself wickedness. Let me give us one more point and then we leave that. Why are you anointed? Ẹ jẹ́ ká kúrò lórí yẹn.
Let us leave that.
Let me give us this one. After tá a bá wọṣọ fún ẹ lẹ́nu, what is expected of you?
After we have been robed
That is the post-anointment expectations. I have 5 here, but I will give us 2 because of time. Post-anointment expectations. What is expected of you? Number 1, you are expected to grow and to constitute a formidable prayer warrior. You are expected to what? To grow and then be a member of a formidable prayer warrior.
to grow
After decorating you with your new aṣọ today, the expectations of heaven is for you to grow.
with a new garment.
Ephesians chapter 4 and verse 11.
I'll quickly open it before then.
Ephesians chapter 4 and verse 11.
Ẹ̀ tún tí rí, ó máa ga o.
And he gave some
God bless you.
apostles, and some prophets, and some evangelists, and some pastors and teachers.
Yes. Mi gbọ́.
Pastors and teachers.
Yes.
For the perfecting of the saints,
For the perfecting of the saints.
for the work of the ministry,
For the work. He gave it to you to what? To work. And that's why because of time.
for the edifying of the body of Christ, till we all come in unity of the faith and of the knowledge of the Son of God, unto a perfect man, unto the measure of the stature
God bless you. No stature for stature.
of the fullness of Christ,
Until the measure of the stature of Christ. It means you are expected to grow, grow, grow until you are grown to the full stature of Christ. And that's why I want to round it off.
That we henceforth,
Verse 15. Expectation.
but speaking the truth in love,
Speaking in truth, in love.
may grow up,
Mọ́mọ́, lẹ́yìn tó bá ti wẹ̀ láṣọ tán lónìí. That is the expectation of God.
After we
As from now, be speaking in truth. Not to bring the shepherd down, not to rubbish the church. Speaking in truth in what? In love. Yes.
that may grow up unto him in all things, which is head, even Christ,
Báwo lẹ́yìn kaba iṣẹ́ yìí? Ó yá, ó yá, mò ń gbọ́ time.
from whom the whole body fitly joined together and compacted by that which every joint supplieth, according to the effectual working in the measure of every part, maketh increase of the body unto the edifying of itself in love.
Yes. Yes. Verse 25.
25.
No, verse 24.
And that ye put on the new man,
Just like you are putting on the new garment. Now, I want to say verse 25.
whereof, putting away lying, speak every man truth with his neighbor, for we are members of one of another.
Put away lying. Speak truth. We are members of the same family. Yes.
Be ye angry
Bínú.
and not sin.
Má ṣe ṣẹ̀.
Let not the sun go down upon your wrath,
Má ṣe jẹ́ kí òòrùn wọ̀ bá ìbínú.
neither give place to the devil.
Má sì ṣe torí eléyìí fa ìfẹ́ ṣù. These are the expectations. When you get to go and read, it's because my time is fast, and that's why I decided not to explain. So, something may happen that will get you angry or trigger your annoyance. It is allowed. But don't sin because of this. Bínú níwọ̀n bá tó bá ti ní ẹ̀sà ó ti tó jẹ́ kó tán síbẹ̀. Am I speaking to somebody?
yes, we there. Yes.
When you see something and you get angry, you say, oh, it's okay. Let it be okay. That is the expectation. And the second expectation as you pray is that you no longer belong to the world. As we are putting new garments on you today, and you are getting new loin, it is a sign to everyone in the presence of everyone that is here that this person is no longer a part of the world. No longer a part of the world. Visiting herbalists is now a taboo. Some people don't visit herbalists, but they get items from them. Mi ò lọlé yẹ̀mí wò, but ó gbà kan yẹ̀mí wò.
But you got something from the herbalist.
Some people actually come
For us not to lie on.
Some people don't go to herbalists and they don't get stuff from herbalists, but they go to some prophet that within them they know that these are not godly prophets.
Yes.
I am rounding off. Ó lọ ilé wòlíì, ó bá ìṣòro lọ́bẹ̀.
You went to a prophet's house. You went there because of trouble.
Wòlíì sẹ̀lẹ̀ kérúbù CAC ọ̀nà wòlíì ti pọ̀ gan sí o.
All kinds of prophets. There are so many prophets now.
Wọ́n kórí Facebook, wọ́n kórí WhatsApp, call this number.
There are so much all over the president. They're all over WhatsApp.
Ó lè lọ báyàn.
And you went to go there.
Wọ́n wá ní ohun tó ń ṣe é yìí.
And they said, what's affecting you?
Kó lọ ra ìyẹlé wá.
Go and bring by a dog.
Ibo ló ti rí yẹn ṣẹlẹ̀?
Where did you find that in Celestial?
Kó lọ ra ẹja àrùn wá.
Go and buy fish so that you can use to wash your hair.
Tó fẹ́ fi bọrí fún ẹ. Ṣó wà Báíbù pé ó sì ṣe ọmọkùnrin kan sì lọ sọ́dọ̀ Elijah, òun sì bọrí fún níbi Jọ́dánì.
Is it the Bible? That the man go to that he now washed his head at Jordan.
Ṣápítà tí ẹ ti ní kẹ́ sọ fún mi o.
The chapter we found it, I want you to tell me.
Listen, I am before you and the presence of God. If these practices are not our practices in Celestial Church, it was borrowed practices. People brought it in. And because our people are so gullible, they don't want to be patient with their God. They want operation fast, fast. They know that this thing is fetish. But as long as it's going to bring a solution, they don't care. But do you know that you are going to pay for the solution later? You are getting solution now. But you are going to pay times three later. Gbogbo ẹja àrùn tó fi ṣiṣẹ́ fún ẹ.
All the fish that was used.
Ẹ̀yin lẹ jẹ́ kẹ́jà wọ́n gbòòrò.
It is you that made fish expensive in the world, in the city.
Inú bí mi tó àwọn tá a láìkẹjá ìjẹ́ kárẹ́jà jẹ.
Those of us that want to eat fish, we can't eat fish.
Wọ́n á kàn fi ṣe bí ẹ̀ bá lórí ẹja lórí ẹja.
They use it upon your head.
Wọ́n dẹ̀ jù sódò.
I was thrown back in the river.
Wọ́n á ní kó hallelujah.
They asked you to chant hallelujah.
Wọ́n wá dé church.
You You now come to church, that you speak like someone.
Tó yẹ kó sọ̀rọ̀ bí èèyàn, wàá máa sọ̀rọ̀ tó máa dàjọ́rú.
You were speaking like someone that started the church.
Kì í ṣe ẹjọ́ ẹ̀.
It is not your fault.
Ọjọ́ Tuesday wọ́n ti forí ẹja kan lórí, wọ́n ti transfer ọpọlọ ẹ̀, wọ́n ti fọpọlọ ẹja, wọ́n ti fi sílẹ̀.
On Tuesday, they used fish upon your head. They have transferred your exchange your brain with that of the fish.
Yóò ronú bí ẹja. Am I speaking to somebody?
Yes.
Ibo ló ti rí? You don't go to herbalist, but you are going to prophets that are doing stuff that is fetish in the name, all in the name of Christ for you.
Where did you get it from?
You are not expected to visit those places anymore because you are a priest. You are a priest. Wọ́n kàn kó ọṣẹ mọ́ ọṣẹ fún ẹ.
They mixed put up with you.
Wọ́n gun, wọ́n gun, wọ́n gun.
It was pounded, it was pounded.
Wọ́n dẹ̀ ní kó gbà kó lọ lò ó.
And I asked you to go and take it and use it.
Wọ́n gun yín sojú ẹ.
It was not pounded before you.
No, but Sẹ̀lẹ̀ tó bá fẹ́, we use soaps in Sẹ̀lẹ̀ to do blessing and mercy work for people.
Yes. Yes. Yes, sir.
Ṣùgbọ́n tá a bá fẹ́ ṣe, ó máa lọ rà á.
But when you must go buy it, you will take it out of the box.
A máa yọ nínú pálí báyìí. Wàá dẹ̀ mú dání.
You will hold on to it.
Pé ṣílẹ̀kùn àánú Olúwa o, ṣílẹ̀kùn àánú o.
Open the door of mercy, oh Lord. Open the door of mercy.
Tá a bá ti fà wọ́n yẹn, Olúwa, ìwọ tó ṣàánú Obedi Edomu, tó ṣàánú Mẹfibóṣẹ́tì, ìwọ tó ṣàánú Jákọ́bù tó sọ ní Ísírẹ́lì, bí ọmọ rẹ ti wẹ̀ ọṣẹ, ṣàánú fún un.
When we sing those songs, you that had mercy upon Obed, you have mercy over Mephibosheth. You that had mercy upon Jacob. As this child is washing with the soap, have mercy upon the child.
Go with the soap and you bath with it, and then start obtaining mercy everywhere.
Yes.
But next thing, they will tell you to bring soap.
But now, today,
Come back on 3 days time. They will now grind it with, you brought green soap, by the time they give it like purple or wọ́n lè ní kó lọ lò wọ́n.
they ask you to go and use it.
Ẹ ṣe sà, hallelujah sà.
Thank you. Hallelujah.
O mọ̀ bóyá wọ́n ti ẹlòmíì wọ́n ti gún ogun egungun èkú òkú wọ́n ti gún mọ́ṣẹ́ fún.
There's some people that be ground, that the soap have been grounded with the
All in the name of money. And that's why people are dying young these days. Go on Facebook, you see them here, gone too soon. That will not be our story.
Amen.
Ẹ jẹ́ ká dìde.
Let us rise upon our feet.
Ẹ jẹ́ ká dìde. Are we permitted to pray?
Oh, yeah.
Ṣé ẹ ní bínú?
I hope you not get angry.
Èmi mọ̀ pé olùṣọ́ ò ní bínú because olùṣọ́ is a man of prayer.
I know shepherd will not be angry.
But ìjọ ṣé ẹ ní bínú?
Plus, members, I hope you're not getting angry.
Bàbá mi fẹ́ ṣiṣẹ́ báyìí.
My father wants to work now.
I will teach us one simple song. I love that song. And I want everybody to sing it passionately. Are we ready now? Ẹ gbọ́ bẹ́ẹ̀ ṣe máa kọ.
Here how you sing.
Síbẹ̀ o, agbára Ọlọ́run gbà ní. Ẹ má lùlù sí o. Agbára Ọlọ́run gbà ní, ó gbà ní là. Síbẹ̀ o, agbára Ọlọ́run gbà ní, agbára Ọlọ́run gbà ní, ó gbà ní là. Síbẹ̀ o, síbẹ̀ o, agbára Ọlọ́run gbà ní, agbára Ọlọ́run gbà ní, ó gbà ní là. Síbẹ̀ o, síbẹ̀ o, agbára Ọlọ́run gbà ní. Tó o bá fẹ́ kó gbà ẹ́ ò dẹ̀ kọ́.
If you wanted to save you, sing.
Agbára Ọlọ́run gbà ní, ó gbà ní là. Síbẹ̀ o, síbẹ̀ o, agbára Ọlọ́run gbà ní. Agbára Ọlọ́run gbà ní, agbára Ọlọ́run gbà ní, ó gbà ní là. Síbẹ̀ o, síbẹ̀ o, agbára Ọlọ́run gbà ní, agbára Ọlọ́run gbà ní, ó gbà ní là. Mo fẹ́ kó di èèyàn kan lọ́wọ́.
I want you to hold on to one person.
Make sure that the person you are holding is a prayer warrior. Sọ fẹ́ tó dì mú pé ẹjọ́ máa ṣe màdúrà gbà.
It's just one person.
You are permitted to ask. You are permitted to ask.
You can ask that person, do you know how to pray?
Tọ́ ẹjọ́ máa ṣe màdúrà gbà.
Please, sir, do you know how to pray? Hold on to one person.
Now this is the second question that you ask that person. Bẹ́ẹ̀ lọ́wọ́ ẹni ẹ pé ẹjọ́ máa ṣe ṣáàdúrà yìí ti gbà rí.
Listen, ask the person. Have your prayers been answered before? Ask the person, have your prayers been answered before?
Church, ẹjọ́ ẹ wo bí mà.
Hold, look here.
Ọ̀tọ̀ ní kéèyàn máa dùn àgbà.
There's a difference between knowing how to pray and there's a difference for you to answer to the prayer.
Ọ̀tọ̀ ní ká dùn àgbà. Àwọn ẹlòmíì lè gbàdúrà láti èmi di next year.
Some people can pray from now to next year, but the prayers will not be answered.
Ṣùgbọ́n àdúrà yẹn ò dẹ̀ gbà. Sọ fẹ́lẹ̀ pé ẹjọ́ ṣàdúrà yìí ti gbà rí.
Tell them to ask the person, has the prayer been answered before?
Sẹ́ni ẹ sọ pé yes. That is what hey.
If that person says yes.
Ṣó sọ pé yes?
Did that person say yes?
Ṣó sọ pé yes?
Did that person say yes?
Tẹ́ni church look at tẹ́ni ẹ ò bá dá tó bẹ̀rẹ̀.
If that person shakes their head, just leave that person.
Mọ̀ pàtó kì í gbà rọra jùlọ má tì í.
That means that person, the prayers have not been answered.
Sọ fẹ́lẹ̀ pé ẹjọ́ má kó bá mi mà ṣàdúrà yìí ti gbà rí.
Please don't affect. Has the prayer been answered before?
Ṣé wọ́n sọ pé yes?
Did the person say yes?
Ó yẹ kí á gbàdúrà.
Now let us pray.
This first prayer point, mo fẹ́ gbà fẹ́ nìyẹn.
You want to pray for that person, just one prayer.
Ẹni yẹn náà máa gbàdúrà fún ẹ.
And that person will also pray for you.
Bó o bá ṣe ń ṣe níbi àdúrà la ṣe máa mọ̀.
As you are praying, that's what we know.
Àdúrà gbọ́dọ̀ máa gbé ẹ nínú kó máa fò báyìí.
Your prayer must be uplifting you.
Sọ pé bàbá.
Say, Father.
Ó dẹ̀ díẹ̀ ní ẹmú kò sùn.
Why don't you hold on to that person and say, Father?
Sọ pé bàbá.
Say, Father.
Ìránṣẹ́ tí mo dìbò yìí.
The message that I'm holding on to, all goodness that the one that taken from me,
Mo rere gbogbo tí ayé gbà lọ́wọ́ ẹ̀.
Person pray for you.
Ṣé inú rẹ̀ dùn bẹ́ẹ̀ yẹn ṣe gbàdúrà?
Are you happy that the person pray for you?
Ó yá tún di ẹni ẹmú sí kejì.
Now hold on to that person once again.
A sì ń gbàdúrà.
We're still praying.
Sọ pé bàbá, ẹni tí mo dì mú yìí, ọwọ́ tó nà ẹ́ lẹ́gba,
Say, Father, the person I'm holding on to, the hand that whipped you, the hand that beats you, the hand that whipped you, oh, say, Father,
ọwọ́ tó ṣe kí ni mà? Sọ pé bàbá, ẹni tó mo dì mú yìí, every wicked hand that is punishing you, bàbá, ìránṣẹ́ tí mo dì mú yìí, ọwọ́ dà, ìránṣẹ́ tí mo dì mú yìí, ọwọ́ tó nà ẹ́ lẹ́gba ní ìṣẹ́jú yìí kó gbẹ dànù.
the person I'm holding on to, the wicked hand. Yes. Father, the person I'm holding on to, this person I'm holding on to, the hand that is whipping you, in this moment, let it so it's
Sọ́ọ̀dì àdúrà. Ẹ̀mọ́ rẹ tí mo dì mú yìí, ọwọ́ tó nà ẹ́ lẹ́gba, ó yá kó gbẹ, kó gbẹ, kó gbẹ, kó gbẹ, kó gbẹ. Ọwọ́ tó nà ẹ́ lẹ́gba, mo ní kó gbẹ̀sẹ̀. In Jesus' name we are praying.
Amen.
Bàbá mi ní ká dẹ lómi mú.
My father said we should hold on to someone else.
Bàbá mi ní ká dẹ lómi mú.
That I should change partners.
Ẹ̀jẹ̀ sáà sì lè gbàdúrà sẹ́ẹ̀ bínú.
I can we pray? I hope you're not angry.
Bíbélì pé ilé àdúrà làwọn máa pèlè mi o.
The father said I should call the house my house of prayer. My house.
Ibi tó bá ti pè mí, wọ́n máa pa máa gbàdúrà oúnjẹ tèmi nìyẹn o.
That is my food.
Torí mi ò ní nǹkan mi tí mo gbójúlé o.
I have nothing else that I depend on.
Èmi ọmọ bóyá yìí ní nǹkan mi o.
I don't know if you know I have something that I depend on.
Ẹ̀jẹ̀ sáà sì lè gbàdúrà.
Can we still pray?
Ṣé o ti lẹ́yìn dì mọ́?
Can you have somebody to hold on to?
God bless you, matron. Gbogbo matron kan ló máa ń sáré ṣàdúrà o.
It's not every prayer mentor that runs for prayers.
God bless you, mommy. God bless you.
Amen.
God bless you, ma.
Amen.
Ah, mo like it. Ah, mama sáré pé ta ni máa dì.
Our mother was running up, and who am I going to pray with?
Àwọn matron mi how to make up lọ́wọ́ máa kọ́ wọn ṣọ́ọ̀ṣì.
Some matron put them
Àwọn matron make up.
So many other matrons were making up in the church.
I was telling my wife not quite long. I said, do you know something? Tí bá dẹ̀ ti bẹ̀rẹ̀, ó mọ̀ pé wọ́n dé o.
If I ask him, he knows I've arrived. Something has happened.
Ó ní kí ni?
He said, what it is? What is it?
Mo ní mo mọ̀ pé ṣo mọ̀ pé make up ogun atúnidá ni.
Do you know makeup is rechanging you?
Ó ní wọ́n dé o. Mo nígbà míì tẹ́ bá kún, àkì ń dá yín mọ̀mọ́ ẹ ti jọ nǹkan mi.
I said, when you put it on, we don't even recognize it any longer.
So that is what some matron does. Wọ́n máa kọ́ àwọn how to make up, but our matron is running for prayer.
Prayer.
Àdúrà yẹn á gbà.
Your prayer will be answered.
So ti lẹ́yìn dì mí.
Are you ready to hold on to someone?
Ẹ jẹ́ ká gbàdúrà.
Let us pray.
Sọ pé bàbá, ọwọ́ tí mo dì mú yìí, kí n tó jùlẹ̀, oore ìrandíran, ayọ̀ ìrandíran, Olúwa filẹ̀ lọ́wọ́, sọ́ọ́dì àdúrà.
Say, my Father, this hand that I'm holding on to, before I leave the hand, the goodness of generation to generation, joy from generation to generation, is what you shall get.
Ọwọ́ tí mo dì mú yìí, oore ìrandíran, ayọ̀ ìrandíran, Olúwa yọ̀ǹda rẹ̀ fún ọ, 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 Olúwa yọ̀ǹda rẹ̀ fún ọ. Ayọ̀ ìrandíran, oore ìrandíran, ó yẹ gbà á. In Jesus' name we are praying. In Jesus' name we are praying.
Amen.
Bẹ́ẹ̀ ṣe ń gbàdúrà yẹn, wọ́n push gbàdúrà yẹn kù méjì.
As I pray, your prayer is limited.
Ju èèyàn lẹ̀, ìwọ ló fẹ́ gba ilé yìí.
Leaves that person alone. You want to pray for yourself.
Ìwọ ló fẹ́ gba ilé yìí.
You want to pray for yourself.
Ẹ gbọ́ àdúrà tá a fẹ́ gbà.
Hear the prayer we want to pray.
Ẹ wọ́n pè fún wọn ní London.
I came to them in London.
Alàgbà kan bá ń gbé.
Now Pastor asked me, where did you get that prayer from?
Ó ní ìbò lẹ ti rádùá yẹn. Mo nínú Báíbù ló wà.
I said it was in the Bible.
Ẹ gbọ́, Jésù kò bá má dórí igi kó tó kú.
And here, Jesus. He might not go to the cross before he died.
Àwọn oṣó àtàjẹ́ wọn bá fojú èmi àti ẹwọ́n yìí.
The wizards and witches that would have troubled him, afflicted.
Ètò ìgbàlá Jésù kò bá parí sáàrin méjì ọ̀nà.
The structure of Jesus Christ would have ended.
Bíbélì jẹ́ kó yá pé nígbà tó dé àárín méjì ó rẹ̀.
The Bible makes us because he was tired when he got in.
Nígbà tó rẹ̀, àgbélébùú tó ń gbé lọ kò lè gbé mọ́.
The cross that was carried couldn't carry anymore.
Ó wá ṣubú.
He now fell.
Ṣùgbọ́n Bíbélì sọ pé wọ́n sì fi tipátipá mú èèyàn
But the Bible says us they used by force, took somebody to carry the cross from him.
láti bá gbé àgbélébùú. Ẹni yẹn fẹ́ sá, wọ́n ra mú pé ìwọ ló máa gbé.
The person wanted to run, it was grabbed. It's you that will carry the cross.
Ẹ jù mí làwọn òjúlẹ̀ o.
Don't leave me. No, I'm not leaving.
Wọ́n fi tipátipá mú.
By force, they took him.
Wọ́n gbé àgbélébùú yẹn lé lọ́rùn.
They gave him the cross.
Òun ló bá Jésù gbé dé Calvary.
It was one that carried the cross to Calvary.
Ṣé ẹ ti lẹ́yìn láti gbàdúrà?
Are you ready to pray this?
Sọ pé bàbá, kọ́dún ìtò parí, ẹ fi tipátipá mú èèyàn kan láti ṣàánú mi.
Say, Father, before the end of this year, use by force to take one person to have mercy upon me.
Ẹ jọ ṣàdúrà ìyé gbogbo èèyàn.
I hope you understand that prayer.
Ẹni sùúrù.
Hold on, hold on, hold on. Second, please.
Ẹ jọ ẹ̀yin obìnrin, ẹ bá mi pàtẹ́wọ́ fún gbogbo àwọn ọmọ mi tó wà wájú.
You women,
Ẹ̀yin obìnrin, ẹ bá mi pàtẹ́wọ́ fún.
come and clap for all the women, all the women.
Ẹ ti ń jowú, ẹ pàtẹ́wọ́ fún.
You are envious of our mothers.
Ẹ wọ àwọn ọmọdé àti ẹ̀sán bó ṣe ń charge.
Look at how mother, look at how they are trying to be praying.
Ẹ wọ́n bó ṣe ń charge. Àwọn àgbà pẹpẹ.
All the altar members,
Wọ́n ti mọ òkì kan tó wá.
they have drank bread and but apart from shepherd, shepherd did not do that.
Apart from olùṣọ́ mi ò bá yín wí o, olùṣọ́ mi ò bá yín wí.
Shepherd is free.
Olùṣọ́ fi lẹ́ o.
Shepherd is free.
Wọ́n ti mọ òkì.
They have drank pap.
Ìfà custard yìí lọ́mú.
Even they ate yam and butter.
Wọ́n wá sinmi sórí kan dáadáa. Ẹ wọ àwọn màmá bó ṣe ń charge.
Look at our mother charging and jumping.
Mi ní wáyé tí o.
I will not look for you in vain.
Ẹ ní sunkún, ẹ ní gbọ́mọ sí, ẹ ò ní dààmú, àdúrà yá gbà, ayọ̀ wá yín rí, ògo á wá yín rí, inú yín á dùn kálẹ̀, ògo àwọn ọmọ yín á tayọ, ẹ ó ṣeré, ẹ ó lọ́lá, ẹ ó jẹ́yàn.
You will not weep. You will not bear children. You will not be troubled. Your prayers will be answered. Your joy will look for you. They will look for you. Your joy will be everlasting joy. You will do well. You will have presence. You will be somebody.
Wọ́n bá ṣe ń gbàgbọ́ àtọ́ dance.
Look at how they're praying.
Ìwọ́n dẹ̀ gbọ́dọ̀ the youth.
And they're standing there like Lucozade.
I'm ashamed of some of the youth.
Standing like Lucozade.
Àwọn màmá tó ń gbàdúrà ó ní tójú wọn rí.
Look at mother. There's nothing what their eyes have seen that you should not.
Sọ yẹ kí wọ́n dúró kójú tiẹ̀. Ojú ẹ̀ ò ní rí bi.
Your eyes will not see evil.
Mọ́mì, àwọn kan wà tólúwa ò bá fi tipátipá mú.
There's some people. If the Lord doesn't take by force, they will not do what mercy.
Wọ́n lè má ṣe wá lọ. Á lè gbọ́dọ̀ rí orí yẹn gbà lọ́dọ̀ rẹ̀.
And you must receive that great thing.
Ó jà sí ẹ̀ máa gbàdúrà.
Are we going to pray this prayer?
Lẹ́yìn prayer yóò kọ ẹ̀ kan.
After this prayer is one more.
Ṣé o máa gbà á?
Are you going to pray?
Torí mo lè yín náà máa gbà. Mo láì fi ẹsẹ̀ dáhùn ní bẹ́ẹ̀ ni.
You too, my pray. I like the way you answered.
I love it when people respond.
Yes.
Sọ pé bàbá tọ́dún ìtọ́ parí by fire by force pẹ̀lú tipátipá Olúwa lọ mú èèyàn kan láti ṣàánú rẹ̀.
Say, Father, before the end of this year, by fire, by force, with force, take one person to have mercy upon you.
Ó yẹ sọ́dọ̀ ọ̀dọ́.
Turn to prayer. Yes.
Óyà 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 gbà gbà Olúwa tipátipá Olúwa lọ mú èèyàn kan láti ṣàánú mi, láti ṣàánú aya mi, láti ṣàánú àwọn ọmọ mi, láti ṣàánú ìpè mi, láti ṣàánú iṣẹ́ ìránṣẹ́ mi by fire by force.
Pray, pray, pray. By force. God, I grab one person to have mercy upon me. To have mercy upon others. To have mercy upon my wife. To have mercy on my children. Have mercy upon my calling. By fire, by force.
Ó fẹ́ o, ó kọ̀ o, ó fẹ́ ṣe o, kò fẹ́ ṣe o, Olúwa mú tipátipá gbogbo aláàánú mi, gbogbo àwọn tẹ́ máa lò fún mi tí màá fi jẹ́ èèyàn by fire by force.
And I love it. You never want it or not. Is that what you do or not? Oh Lord, grab that person by force. By mercy upon my helper. That the Lord will use for me, that will become somebody. By fire, by force.
Kọ́dún ìtọ́ parí, Olúwa mú wa.
Before the end of this year. Oh Lord, bring them.
Ẹ̀yin ọkùnrin ẹ gbàdúrà, ẹgbẹ́rún sókè, gbàdúrà yẹn dáadáa.
You put your children of God, pray. Raise up your voices. Pray very well.
À bàbá mi ṣiṣẹ́, ọba àwọn ọba ṣiṣẹ́ lọ́wọ́, ẹ gbàdúrà yẹn.
My father is working. The King of Kings is working. You pray, pray.
Olúwa by fire by force.
Oh Lord, by fire, by force.
Àkókò tó tipátipá.
Yes. By force.
In Jesus' name we are praying.
Amen.
In Jesus' name we are praying.
Amen.
In Jesus' name we are praying.
Amen.
And this is the last prayer. While you are praying this prayer, mo rí èèyàn tó jáde ní pẹpẹ.
I saw somebody that came out from the altar.
Aṣọ funfun ga ní òrojú ẹ̀.
The white cloth was that he came out, was walking amongst people.
Ó jáde ló dẹ̀ rìn láàrin àwọn ẹ̀. Ó dẹ̀ rìn láàrin àwọn ẹ̀.
He was walking amidst people.
Olúwa ti la ilẹ̀ rẹ kọjá lẹ́nu.
The Lord has gone past your prophet.
Láti òní lọ, ó ní jìyà mọ́.
You will not suffer anymore.
I congratulate you for coming today o. Olúwa ti la ayé rẹ kọjá.
The Lord has passed through your life.
Láti òní lọ, ó ní mọ̀yà mọ́.
For today, you shall not know trouble in your life any longer.
Ṣé a máa gbàdúrà yẹn kan tó kù?
I'm going to pray this prayer along one more prayer.
Ṣé a máa gbàdúrà yẹn kan tó kù?
I'm going to pray this prayer. Yes, sir.
Orúkọ tá a fẹ́ pè ní pé Ọlọ́run ohun tuntun o.
The Lord of new things.
Is there anybody here that desire new things? Is there anybody that desire new things? You know that some new things in America, if you buy it, it is under credit on loan. But there are some new things you get it with no conditions attached.
Yes, yes. Yes.
Is there anybody that want new things?
Yes.
New glory, new job, new green card, new citizenship, new babies, new jobs, new breakthroughs, new success. Are you here?
Oh, yes.
This is the last prayer point. Sọ fẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ pé this one is my own.
Tell the next person next to you. It's my own, the next one.
Sọ fẹ́ ní pé please, can you please keep quiet and let me pray?
Tell that person, please, please keep quiet and let me pray.
This one is my own.
This one is my own.
Are you ready to pray?
Are you ready to pray?
Pariwo Ọlọ́run tuntun.
The God of new things.
Ah, ó ti rẹ̀ wọ́n o.
They look like they are tired.
Sọ pé Ọlọ́run tuntun.
The God of new things.
Láàárín òní sí ọjọ́ 7.
Between now and 7 days, do something new in my life.
Ṣe oore tuntun nínú ayé mi. Ọlọ́run tuntun.
The God of new things.
Láàárín òní sí ọjọ́ 7.
In the next 7 days, do a new thing in my life.
Ẹ ṣe oore tuntun nínú ayé mi. Ó yẹ sọ́ọ́dún ọdún.
Now, just yes.
Oya, oya, Olúwa, Jésù, Olúwa, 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 God of new things, God of new things, Gbogbo èèyàn tẹ́wọ́ yín méjèèjì síwájú.
Everyone, place your two hands forward.
Mo kàn máa sọ àsọtẹ́lẹ̀ kan.
I'm going to just prophesy.
Wàá wá ṣàmì méje.
You say seven amen.
Màá wá gbé microphone fún bàbá mi.
I'll not give my father the microphone.
Bàbá mi á kàn sọ gbólóhùn àṣẹ sórí ayé wa.
My father will not decree a little bit.
But make sure wípé àmì méje ó gbé at least èèyàn méje mi.
Ensure that your seven amen that swallows seven people.
Ṣé ẹ ṣe tán?
Are you ready?
Àmì mélòó lẹ fẹ́ ṣe mà?
How many amens do you want to do?
Èèyàn mélòó ló máa gbé mi?
How many people will that amen swallow?
Are you ready now?
Oh, yes.
Àsọtẹ́lẹ̀ rèé.
This is the prophecy.
Mo fẹ́ sọ àsọtẹ́lẹ̀ wọlé Ọlọ́run wọlé.
Our prophecy, the God of God.
Àmì wo ló tún jù yẹn lọ?
What kind of sign is more than that?
Mo fẹ́ sàsọtẹ́lẹ̀ láti round ẹ̀ off.
I wanted someone for a prophecy to that.
Wòlíì dẹ̀ wọlé sáàrin wa.
And the prophet came into our midst.
We serve a God of signs and wonders.
Oh, yes.
Ṣé o máa ṣàmì méje?
Are you understanding seven amen?
Ọ̀rọ̀ jáde pẹ̀lú agbára.
The word comes with power.
Pẹ̀lú àmì méje tó ṣe yìí.
With seven amen that you're going to say, oh yes.
Between now and the next 7 days. Oore tuntun má ní gbàgbé.
A new thing that you cannot forget.